Ọjà tí wọ́n rí i pé yóò tà ni wọ́n ń tà. Torí pé àwọn èèyàn wa, pàápàá nílẹ̀ adúláwọ̀, a fẹ́ràn ẹ̀tàn. Gbogbo church tí wọ́n bá ti máa ń sọ òkodoro ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò lè kún. Ṣùgbọ́n tẹ́nìkan bá sọ wípé gbogbo yín tẹ́ bá ti ń bọ̀, gbogbo ẹ̀yin àkọ́bí, ẹ mú owó wá, gbogbo ẹ̀yin àkọ́bí ẹ̀ǹtá kéde àwọn òbí ẹ̀ kan náà mú wá kán wá ṣe ìràpadà fún kán san iye báyìí, èèyàn wa o. Torí pé tí àwọn èèyàn fẹ́ ni olùṣọ́ àgùntàn fẹ́ ṣe kíákíá lọ́nà rẹ̀ ó là. Mo gbé kalẹ̀ fún àwọn tán fẹ́ kí wọ́n fẹ́ jẹun ọmọ. Mo ní àgbékalẹ̀ fún àwọn tó ṣe yí pé wọ́n ń wá ọkọ. Mo ní àgbékalẹ̀ fún àwọn tó fẹ́ lọ ìlú èbó. Nínú gbogbo sáfíìsì ẹ̀ máa sọ pé ìwọ tó bá fẹ́ kádùá rẹ̀ ó gbà láàrin wákàtí báyìí, mú 5,000 wá. Tí mo sì rérò bíi 200, gbogbo tí mo kà lẹ́yìn náà sí 5,000. Ṣé ẹ mọ̀ pé owó ti pé?
Èèyàn mẹ́rin tó lè daṣọ wòlíì mọ́.
Ló lè daṣọ wòlíì mọ́. Àwọn náà ti wá rí wípé ọ̀nà rèé, eléyìí sì ń kó èrò wá. Mo fẹ́ sọ pé téèyàn ò bá ní ìpinnu wípé òun fẹ́ ṣe é ní ọ̀nà tí Kristi fẹ́, òun rówó, òun ò rówó, yóò defeat. Christian bíi máa wà surprise ọjọ́ ìdájọ́ wípé ẹlòmíì tí ó wà ṣọ́ọ̀ṣì àdọ́run o, yóò rí ìgbàdà o. Torí pé Bíbélì sọ pé iye àwọn tó wá church, iye àwọn tó gbàgbọ́ ni o. Ẹlòmíì bẹ tó fẹ́ràn church, ṣùgbọ́n bá a ṣe ń ṣe ní òjò wa o. Torí tí mo pè táwọn bá ti dé church, a ti di tax collector. A bẹ̀rẹ̀ látòrí 1 million, ó tún sí 1 million, 500,000, 200,000, títí dáì pè dé ₦500. Ó ti sùn, ó ti ṣe é ṣe é ṣe, ó ti rẹ̀ ẹ́. Ó wá yọ̀ǹda wa pé ẹ máa múra yín. Ohun tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ó máa yà sọ́tún sósì àti jẹni. Kì í ṣe gbogbo ọ̀nà Ọlọ́run ò pé o. Èyí ò dẹ̀ nílò láti gbọ́. Báyọ̀ dìde máa lọ sábúlé mú ọ dẹ́rú kó tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Yẹ̀mí wò. Ẹ jọ̀ọ́, ta ló ń ṣe mí? Mò ń wá ọ̀nà àbáyọ. Ń làwọn èèyàn ń wá, kì í ṣe Ọlọ́run náà ṣe ń bọ́ sọ́wọ́. Ẹlòmíín bẹ tó ṣe pé tí ń pè ní ogun, ìpìlẹ̀ rẹ̀, philosophy rẹ̀, belief ẹ̀ ló sọ́dọ̀ ogun wọn lọ. Ogun tí à ń jẹ́ lọ sí gbogbo ogun tí à ń jẹ́ ogun rírí ṣe ló pọ̀ jù.
Ogun rírí ṣe.
Ẹ yo, kì í ṣogun ẹ̀mí. Àwọn èèyàn wa nínú ẹ̀sìn ìbílẹ̀, wọ́n máa sọ pé wọ́n gba kínní lọ́wọ́ àwọn, wọ́n gba kínní kan lọ́wọ́ àwọn. Ẹ̀yin náà yéé ṣe tí nínú òkun, ẹ yéé ṣe ní àyíwò. Ẹ mú sáyẹ́ǹsì jáde láti bẹ̀. Tẹ́ bá wọlé ní sáìdì bẹ́ẹ̀, ẹ máa rí CC cable wa kan bẹ̀ tá a gbé síbẹ̀. Àfi bí ìsìgìdì bàbá yẹn in those days. Why táwọn ò convert knowledge yẹn sí science? Àwa la dúró sójú kan tó jẹ́ pé ẹ rí i pé gbogbo ohun tó yẹ kí science ó ṣe, ẹ̀sìn ló ń ṣe. Ẹ jẹ́ á máa gbàdúrà o. Níjọ́ àwa tí wá ń gbàdúrà tá a kó ogun ọ̀tá dé, tá a gbàdúrà fún orílẹ̀-èdè Bọ́ládé.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé níbi tí ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Lónìí, a tún máa ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì. Ohun tó ṣókùn sọ́pọ̀ èèyàn, ó yẹ kí mọ́lẹ̀ ó tàn sí i. Mo wà nílùú Ìpẹ̀tùmọdù níbí lónìí pẹ̀lú àlejò pàtàkì tẹ́ jẹ ìgbádùn àwọn àlàyé ọ̀rọ̀ wọn Tí ó sì ṣe yín láǹfààní púpọ̀. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Mo kí olóòtú o, ẹ ṣé, mo dúpẹ́ gan-an. Iṣẹ́ yín yóò máa tẹ̀síwájú.
Àmín. Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn.
Orúkọ mi ni Báyọ̀ Elijah Olúwayẹmí.
Pásítọ̀ Báyọ̀ Elijah Olúwayẹmí ti Wonders Chapel.
Elijah Olúwayẹmí. Wonders Chapel.
Nílùú Ìpẹ̀tùmọdù.
nílùú Ìpẹ̀tùmọdù.
Tó, mo láyọ̀ láti wà pẹ̀lú yín ní wákàtí yìí sá. Mo láwọn ìbéèrè kan tó ń gbénú mi gbé rùgàrùgà tí màá máa taari sí yín. Lára àwọn ìbéèrè ọ̀hún ni pé lọ́pọ̀ ìgbà tí àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ ìkànnì wa bá ń bá wa sọ̀rọ̀, tí wọ́n wà káàkiri àwọn orílẹ̀-èdè míì, wọ́n á máa jẹ́ kó yé wa pé àwọn ò tiẹ̀ lè rántí ọjọ́ táwọn lọ sí ṣọ́ọ̀ṣì kan yìí. Wọ́n á máa sọ pé àwọn kì í sábà lọ sí ṣọ́ọ̀ṣì lọ́dọ̀ àwọn bíi tibí. Kí lẹ rò pó fà á táwọn orí òkè àti ṣọ́ọ̀ṣì fi ń kún yamura ní Nàìjíríà?
Mo dúpẹ́ olóòtú àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé. Ọ̀rọ̀ pọ̀ níbẹ̀, ọ̀rọ̀ pọ̀ níbẹ̀. Tá a bá pé kí ló fà á tí orí òkè àti àwọn church tó fi ń kún àti tí church gan fi ń pọ̀ sí i, ọ̀rọ̀ pọ̀ níbẹ̀. Ọ̀kan nínú ẹ̀ ni wípé a jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ ẹlẹ́sìn. A jẹ́ ẹlẹ́sìn débi wípé a gbà pé ẹ̀sìn ni ó ṣe ohun gbogbo, àti wípé àìṣedéédéé ìjọba ó wà nínú ohun tó jẹ́ kí orí òkè, ilé ìjọsìn generally kó máa pọ̀ sí, torí kìí ṣe tóní ti Kìrìsìtẹ́nì nìkan ló ń pọ̀. Ẹni tó bá rántí ní bíi the 70s, 80s títí di 81 ní ká sọ ní pàtó, tó ṣe yí pé béèyàn bá ti gba result tí wọ́n ń pè ní oníwèé mẹ́wàá, school cert, èèyàn ń ríṣẹ́ ń gbà yẹn. Torí èmi rántí ìgbà tèmi wọ ilé ìwé girama, àwọn tí wọ́n jẹ́ form 5 wa nígbà tí result wọ́n jáde, principal wa ń sọ fún wa wípé iṣẹ́ ń dúró dè wọ́n. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́. Ó ti wá di pé kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa gbàdúrà kó tó ríṣẹ́. Ìbò náà ni ó sá lọ.
Ṣọ́ọ̀ṣì.
Ẹni tí ò ní owó tó fi lè tọ́jú ara ẹ̀ nílé ìwòsàn tàbí tó tún lọ ilé ìwòsàn tó ò fún onítọ́jú gidi, yóò tún wá wò pé ṣọ́ọ̀ṣì náà ní ọ̀nà àbáyọ. Ẹni tí màlẹ́ríà lásán mú, àwọn oògùn màlẹ́ríà tó dáa bóyá ó lọ dá ti bí 3,000, ṣùgbọ́n kò ní ₦500 lọ, dandan ni kó lọ chọ́ọ̀kọ́ lọ́ọ́ máa gbàdúrà. Àwọn nǹkan kan bẹ tó pé tó bá ṣe pé a bá ní àgbékalẹ̀ tó dára tá à ń pè ní working system, àbá ti débi tá a dé yìí. Àwọn yíyà tí mo dákọ yẹn títí di 81, àwọn bàbá wa, headmaster, headmistress, principal, tẹ́ bá ti gba iṣẹ́, tẹ́ bá ti dépò yẹn, wọ́n á fún yín ní mọ́tò, ẹ máa san owó ẹ̀ nínú owó nínú mọ́tò nínú tẹ́ ti ń san owó yẹn, ẹ̀ tiẹ̀ ní mọ̀ pé ń sanwó. Ọkọ̀ tuntun náà dẹ̀ ń gbé fún wọn gbà yẹn. Mo sì rántí principal tèmi ní 1981, Alhaji Mudasiru Àṣeyànbí, 504 tuntun téèyàn ń já ọ̀rá lára ẹ̀ ló ń lò as principal.
Tí a rọ̀bà.
Tí a rọ̀bà tí ò sì mọ́ sí, tó yẹ pé ẹlòmíì wá wí pé òun lọ sí yunifásitì, òun parí, òun tó sáré lọ ṣe master, ó ṣe master, kò tún rí iṣẹ́, tó lọ ṣe PhD. Á wá gbà wípé oṣoolé àjẹlé ó ní òjò òun ó ríṣẹ́, dandan ni kó wábi tí ó ti gbàdúrà tàbí tí ó ti lọ pé ẹ dábọ̀, ẹ bá ń ṣáájò. Ohun tó fà á nìyẹn. Tó bá ṣe yí pé gbogbo nǹkan bá dúró bó ṣe yẹ kó dúró, ẹlòmíì ò ready àti sin lọ́n tẹ́lẹ̀, tí ìbá ṣèṣòro ẹ̀ ló lè wá ṣọ́ọ̀ṣì.
Ẹ ṣeun. A ti láǹfààní àti rí àwọn fídíò yín kan ṣáájú níbi tí ẹ ti sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan tó sì dàbí ẹni pé kò tẹ́ àwọn èèyàn kan lọ́rùn. Lára ohun tẹ́ ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ ní ọ̀rọ̀ nípa ìdá mẹ́wàá. Kí ni tí Bíbélì gan sọ nípa ìdá mẹ́wàá?
Lórí ọ̀rọ̀ ìdá mẹ́wàá, àwa ò sọ pé kán má san ìdá mẹ́wàá, ṣùgbọ́n tí à ń sọ ni wípé òfin tó gbé ìdá mẹ́wàá kalẹ̀ àkọ́kọ́, òfin yẹn ò sí mọ́.
Òfin ayé ìgbà tí Mósè tó ń kó àwọn ọmọ Israẹli, àwọn ọmọ Júù, tó ń kó wọn kiri. Ẹ̀yà 12 ni Jákọ́bù ló bí. Ó wá wípé ẹ̀yin Léfì, ẹ̀yin ò ní ṣiṣẹ́, a ò sì ní pín fún yín nínú ogún ilẹ̀ yìí. Ṣùgbọ́n àwọn ẹ̀yà 11 yòókù tó ń kanra ẹ̀yà Júdà gan tí Jésù ti jáde, tẹ́ ẹ bá ti ń ṣe iṣẹ́, ẹ máa mú nǹkan wá kí àwọn ọmọ Léfì lè máa rí nǹkan jẹ. A lè pe àwọn ọmọ Léfì ní olùṣọ́ àgùntàn nísìn. Ní abẹ́ ìdá mẹ́wàá nínú Málákì orí 3, ó fi dandan sí tó fẹ́ fi èpè gan tẹ̀lé. Ṣùgbọ́n nígbà tí Kristi ti dé, tí a ti bẹ̀rẹ̀ wípé èèyàn ò ní ìgbàgbọ́ nínú Kristi, fífi fún dandan ni, ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ láti inú wá. Ìdá mẹ́wàá ó sì jẹ́ dandan, ó jẹ́ tipátipá. Kristi wá sọ wípé Olúwa fẹ́ onídídùn ọlọ́rẹ̀ nínú ìwé Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 2 wípé kí olúkálùkù kí ó ṣe bí ó ti fẹ́, bó ti pinnu lọ́kàn ara rẹ̀, kì í ṣe àfipáṣe, kì í ṣe àìgbọ́dọ̀ má ṣe, torí pé Ọlọ́run fẹ́ onídídùn ọlọ́rẹ̀.
Ọlọ́rẹ̀.
Ṣé ẹ mọ̀ pé òfin tó ń tí Bíbélì gbé kalẹ̀ yẹn, ó ti fi hàn yí pé ìdá mẹ́wàá tó jẹ́ tipátipá, tá a bá fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Kọ̀ríńtì kejì ẹsẹ̀ kẹsàn-án orí kẹsàn-án ẹsẹ̀ keje wípé Ọlọ́run fún dídùn, ṣé ẹni tí a fi pá pé dandan ni kó san ìdá mẹ́wàá? Ṣé ẹ mọ̀ pé ó ti kúrò lórí dídùn ọrẹ rẹ̀, òun sá bí ẹni tó ń jẹ gbèsè. Bíbélì wa sọ wípé onídídùn ọlọ́rẹ̀ ṣe kó ti yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Àti wípé ìdá mẹ́wàá sọ pé 10% nínú ìgbékalẹ̀ ìgbàgbọ́ lẹ́yìn ọmọ, nínú àwọn ọmọ lẹ́yìn ọmọ Kristi, giving cheerfully, fífi fún yàfùyàfù bí agbára rẹ bá ṣe gbé ni òun ló wà. Kì í ṣe pé ẹni tí gbàgbọ́ ẹ̀ bá rọ̀ mọ́ ìdá mẹ́wàá kò san, ṣùgbọ́n tí à ń sọ ni pé kò jẹ́ dandan. Kì í ṣe pé tó o bá san ìdá mẹ́wàá ò ní lọ ọ̀run. Sáà yẹn ti kọjá. Ẹni tó bá sì lọ ka Bíbélì gan dáadáa láyé ìgbà tí wọ́n ń san ìdá mẹ́wàá, pàápàá Deuteronomy, ẹni tó mú wá gan ní àǹfààní àti jẹ níbẹ̀. Nǹkan oko sì nígbà yẹn. Kò tí ì dọ̀rọ̀ pé àmú páǹsì wá, àmú dọ́là wá, nǹkan oko ni. Inú ẹ̀ ni ó ti fún àwọn ọmọ Léfì. Tán bá ti fún àwọn ọmọ Léfì tán, àjòjì, opó, àwọn aláìnílé, àwọn aláìní bàbá, wọ́n pín yòókù fún wọn. Ṣùgbọ́n tá a bá wá wò lóde òní, ó ti wá kúkú di nǹkan míì tó ṣe pé ṣe àwọn pé tí ṣọ́ọ̀ṣì wa bá ní ìṣẹ́ báyìí, tí ṣọ́ọ̀ṣì bá gbàdá mẹ́wàá sí báyìí, tá a gbàdá mẹ́wàá, a ò tún yẹ ká tó sọ fún àwọn èèyàn pé a fẹ́ lọ fún opó lówó mọ́ ká tó béèrè owó mi, torí pé tí ìdá mẹ́wàá wà fún gan láti ṣe láti gbàdá mẹ́wàá. Tá a bá fólùṣọ́ àgùntàn bẹ́ẹ̀ kà pé ó jẹ́ ẹni tó ń gba sálárì, a gbọ́dọ̀ wà pé nǹkan bá kú ó yá, àwọn àwo ló nu ṣọ́ọ̀ṣì tí ò lọ́mọ tí ò tọ́jú ẹ̀, àwọn àwo ní àjòjì, àwọn àwo lọ́mọ aláìní bàbá tó wà fún ni.
Church gbọ́dọ̀ ní list àwọn yẹn gan pé
Ó yẹ kó ní ìsèpọ́dà ẹ máa pín fún wọn. Ṣùgbọ́n nísìnyí báyìí, ẹ rí i pé tá a bá tún gba ìdá mẹ́wàá tó sọ pé dá o, a fẹ́ tọ́jú opó, ẹ̀ tún dáwó mi. Téèyàn bá ka Bíbélì, Bíbélì ò ṣòro túmọ̀, àfi téèyàn bá fẹ́ sí ìfẹ́ tinú ẹ̀ lókù.
Tó túmọ̀ sí pé àwọn tí wọn ò tí ì rí jájẹ, ẹni graduate tí ò ríṣẹ́ tó wà ní church kò gbọ́dọ̀ dáadáa mẹ́wàá nìyẹn.
Iṣẹ́ wo ló ń ṣe tó fi ń dáadáa mẹ́wàá? Ẹ̀gbọ́n, ẹni tí ò ṣiṣẹ́ tẹni ó dáadáa mẹ́wàá, òun gá yẹ kó pín náà dá mẹ́wàá ni, torí kò tí ì ríṣẹ́.
Ó yẹ kán fún òun gan ni.
Ó yẹ kán fóònù náà nígbà ọ̀dà wa tiẹ̀ máa ń rí ọ ní chọ́ọ̀chì ní gbogbo ìgbà, bó ló ṣe ń wọkọ̀ gan débi, kí ló ń rí jẹ, ọ̀yà gba ìwọ náà lọ fi jẹun lọ́sẹ̀ yìí, bó ṣe yẹ kó rí nìyẹn.
Dídàgbà nínú ẹ̀mí wọ́n ló ń fà á tí Krìstẹ́nì ó fi máa fèdè fọ̀, tó jẹ́ wípé ẹ̀mí ó wọnú ẹ̀ nínú ìjọ, yóò ṣubú lulẹ̀, yóò sì gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀, àwọn èdè oríṣiríṣi ó sì máa jábọ́ lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n ó máa ń sábà ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n jẹ́ obìnrin. Ṣáwọn ọkùnrin ò lẹ́mìí nínú ni? Àti pé kí ni tó yẹ ká mọ̀ nípa ìfèdèfọ̀?
Ohun tí ẹ mú tẹ́ ẹ mú papọ̀ yẹn kì í ṣe ẹyọ kan. Ọ̀tọ̀ ni kí ẹ̀mí kan ló gbé ẹnìkan lulẹ̀ kó máa gbọ̀n pẹ̀pẹ̀. Ọ̀tọ̀ ní ìfèdèfọ̀.
Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ náà méjèèjì.
Torí kì í ṣe gbogbo ẹni tó ṣubú lulẹ̀ gbò ló ń fèdèfọ̀ o.
Àti pé nínú ìwé Ìṣe Àpọ́stólì orí kejì tó ti kọ́kọ́ ṣẹlẹ̀, kò sẹ́ni tó ṣubú rẹ̀.
Nígbà tí ẹ̀mí mímọ́ bà lé wọn.
Lákọ̀ọ́kọ́ pé ẹ̀mọ́ kọ́kọ́ wá ló bà lé àwọn èèyàn 26, 120, kí Pétérù tó wá dìde sọ̀rọ̀ láàrin wọn, kò sí ẹnikẹ́ni tó lulẹ̀ gbù. Gbogbo wọn náà bẹ̀rẹ̀ sí fi èdè tuntun sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Fífi èdè tuntun sọ̀rọ̀ kì í ṣe pé torí pé èèyàn dàgbà nú ẹ̀mí o, rárá. Bíbélì sọ pé àmì wọ̀nyí yóò máa bá wọn tó gbàgbọ́ lọ. Lórúkọ mi ní ó máa lé ẹ̀mí èṣù jáde, wọ́n ó fi èdè tuntun sọ̀rọ̀. Àwọn tó gbàgbọ́ ni. Ìbáà jẹ́ ẹni tí a ṣẹ̀ṣẹ̀ bí jòjòló sínú ìgbàgbọ́ lénìí tó sì rí oore ọ̀fẹ́ ẹ̀bùn mọ́ gbà, torí àwọn tó gbà ní yàrá òkè náà lọ́jọ́ àkọ́kọ́ wọn nìyẹn, wọn ò sì sí ìdàgbà náà ẹ̀mí, ọmọdé pátá gbogbo tó ìkára Pétérù gan. Bó la ṣe mọ̀ pé ọmọdé ni wọ́n? Ọlọ́run rán Pétérù pé ó yá, lọ sílé Kọ̀nẹ́líù lọ wàásù. Ó ní rárá o, òun ọ̀fọ́ kan tí ọba já láì mọ̀. Ẹ ti mọ̀ pé ọmọdé sì ń dà láàmú. Ṣùgbọ́n tó bá sọ yí pé ìfèdèfọ̀ tó ní ìdàgbà, ṣùgbọ́n téèyàn bá jẹ́ onígbàgbọ́ tó jẹ́wọ́ Kristi, tó fi èdè fọ̀, ìwọ ló yan rẹ̀ jẹ. Potential yẹn, ìmọ̀ mo fẹ́ sọ ní Yorùbá, ó ti wà nínú ẹ.
Àdámọ́.
Àdámọ́ yẹn ti wà ńbẹ̀, ó bá Kristi wà nú ayé ẹni. Tí Kristi bá ti wà nú ẹ, ó ti ní. Ṣùgbọ́n torí bẹ́ẹ̀ lòmíì bá ṣe kọ́ tẹ́lẹ̀ pé ǹgbọ́n tí mò ń sọ, ń sọ mò ń sọ òye mi, ẹlòmíì lè má sọ. Tó ti yé wa? Àwọn tí ẹ̀ ń rí tí wọ́n ń ṣubú, tẹ́nìkan bá ṣubú bóyá nísìnyí báyìí, bóyá ìránṣẹ́ Ọlọ́run kan wà sọ pé wá sí báyìí, gbogbo wọn ṣubú, ẹlòmíì yí ń lẹ̀. Kì í ṣe ìyẹn yìí ṣe pé ti ẹ̀mí mímọ́. Ó lè ṣe deliverance fún wọn tá à ń pè ní ìtúsílẹ̀. Tó ti yé wa? Then nígbà ayé Mósè, àwọn èèyàn 70 náà fèdè fọ̀ nínú aginjù. Ṣùgbọ́n nígbà yẹn, tá a bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀mí, ó pọ̀. Kó tó di pé èèyàn ń gbẹ̀bọ̀ mọ́, ẹ̀mí náà ń lo àwọn èèyàn. Àdẹ̀ní tá à ń pè ní say the voice of angel, ohùn àwọn áńgẹ́lì, ó wà, Bíbélì fẹsẹ̀ múlẹ̀. Tó ti yé wa? Tá a bá rẹ́ lòmíì tó pé ó ń fèdè fọ̀, kò mí ìpò ti jẹ́wọ́ Jésù Olúwa àti Olùgbàlà ẹ̀. Tó ti yé yín? Adẹ̀rẹ̀ àwọn religion míì náà tó ṣe pé àwọn náà ṣe á sọ pé wọ́n fall into trance, táwọn náà máa sọ àwọn nǹkan tí ó ṣàjòjì. Ṣùgbọ́n ẹ̀mí mọ́ ó dúró lọ́tọ̀, ó sì ní nǹkan ṣe pé àwọn tó gbàgbọ́. Bó dẹ̀ ṣe ṣẹlẹ̀, tẹ́nikẹ́ni bá ti jẹ́wọ́ Kristi lólúwa àti Olùgbàlà rẹ̀, agbára yẹn ti wà fún un. Òun ni kó ní òye, bí òye rẹ̀ bá ṣe ń pọ̀ sí nípa ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni ẹ̀mí yóò sì máa farahàn sí. Tó ṣẹlẹ̀ nìyẹn.
Lójúmọ́ tó mọ́ lónìí nílẹ̀ wa nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, à ń ṣàkíyèsí pé ọ̀pọ̀ àwọn wòlíì, àwọn èèyàn wò pé bí àwọn bá ní ìṣòro tó le, àwọn lèèyàn lè sátọ̀, pàápàá àwọn wòlíì tó gbóná. Nínú ẹ̀ náà la sì ti rí àwọn wòlíì tí wọ́n ń lo oríṣiríṣi àwọn nǹkan bí omi, ewé àtegbò, ọṣẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojú wo ni, ìhà wo ni ẹ̀yin kọ sí èyí, àti pé kí ni Bíbélì sọ nípa ẹ̀?
Ẹ̀ tá a bá fẹ́ sọ pé kí ni Bíbélì sọ nípa ẹ̀, Bíbélì sọ̀rọ̀ pẹ̀, ó sì fìdí ẹ̀ múlẹ̀. Ẹ gbọ́ mi dáadáa o. Kí Jésù Kristi tó dé, wòlíì kan bẹ, wọn ló bómi Mára sọ̀rọ̀. Àbí òsì?
Ó wà.
Wòlíì kan wọ́n láàké bọ́ sínú òkun, ó gégi, ó sọ sí
Àáké sì léfò.
Àáké sì léfò. Àbí òsì?
Ó wà. Irin sì làáké.
Irin sì làáké. A sì rí wòlíì náà tó ṣe yí pé ó fi ọ̀pá ẹ̀rí ọmọ ẹ̀ lọ́wọ́ pé arábìnrin tó ọmọ ẹ̀ kú yẹn, lọ gbé ọ̀pá yẹn lé. Lóòótọ́ ọmọ yẹn ò ń ṣe kí wòlíì yẹn náà tó débẹ̀. Ṣùgbọ́n nígbà tí Kristi ti dé, gbogbo àwọn wọ̀nyẹn àti fi òpin sí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, áńgẹ́lì ló bá wọn pàdé, kì í ṣe Ọlọ́run. Torí ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 18 sọ wípé ẹnikẹ́ni kò tí ì fi ojú rí Ọlọ́run rí. Mósè Mósè kọ́ bọ abẹ́ rẹ̀, ó di kíni? Ó di ẹ̀tẹ̀. Mósè ju ọ̀pá lẹ̀, kí ló dà?
Ó dejò.
Ó dejò. Ìyẹn ìwáṣẹ Kìrìsìtẹ́nì nìkan ló lè ṣe o. Gbogbo ẹ̀sìn náà ló ṣe. Ẹni tí pé àwọn àwòrò Fáráò, àwọn náà ṣe. So ìwọ tó bá wá pẹ́rẹ́ lọ́mọ onígbàgbọ́ tó fẹ́ ṣerú ẹ̀, bá a ṣe wá pabì tá a ya Ìbìdún tá a mọ̀ wípé o ìṣe onípidánpidán, ọwọ́ ẹ̀ ló wà. Torí pé a bá lọ́wọ́ Kristi. Kristi àti àwọn àpọ́stólì, àwọn sì ní ìpìlẹ̀ tí à ń pè ní Christianity, tá à ń pè ní ìpìlẹ̀ ìgbàgbọ́. Ohun tá a bá wá rí lọ́wọ́ àwọn àpọ́stólì tí a rí ní ọwọ́ Jésù Kristi, kí là ń ṣe fún? Èmi ò wá bú àwọn tó ń ṣe, torí pé ọjà tí wọ́n rí pé yóò tà ni wọ́n ń tà. Torí pé àwọn èèyàn wa pàápàá nílẹ̀ adúláwọ̀, a fẹ́ràn ẹ̀tàn. Gbogbo church tí wọ́n bá ti máa ń sọ òkodoro ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò lè kún. Ṣùgbọ́n tẹ́nìkan bá sọ wípé gbogbo yín tẹ́ bá ti ń bọ̀, gbogbo ẹ̀yin àkọ́bí, ẹ mú owó wá, gbogbo ẹ̀yin àkọ́bí ẹ̀ǹtá kéde àwọn òbí ẹ̀ kan náà mú wá, kán wá ṣe ìràpadà fún, kán san iye báyìí, èèyàn wá o. Àwọn èèyàn wá, wọn á pọ̀ gan-an. N táwọn èèyàn fẹ́ nìyẹn. Ó dẹ̀ wà nù Bíbélì ní ààrẹ tó fẹ́ fowó rẹ̀ bọ̀ ẹ̀mí mímọ́, tó sọ fún Pétérù, ẹ dábẹ̀ẹ́ gbàdúrà fún mi, owó rèé, kémi náà gbọ́wọ́ lé èèyàn kẹ́ni ẹ̀ náà máa rí iṣẹ́ ìyanu. Kí Pétérù sọ pé kí owó ẹ̀ kó ṣègbé pẹ̀lú rẹ̀. Torí pé tí àwọn èèyàn fẹ́ ni olùṣọ́ àgùntàn fẹ́ ṣe kíákíá lọ́nà rẹ̀ ó là. Ẹkọ́nọ́mì wo sì dá tẹ́lẹ̀. Kápẹ́ nísìnyí báyìí, kápẹ́ mo nílò ọkọ̀ 5 million. Tí n bá máa fi ṣe ìsìn bíi láàrin oṣù 3, ó yẹ kó lè pé. Torí n bá kọ́kọ́ gbé àgbékalẹ̀ fún àwọn oní ìbísí, màá rérò. Mo gbé kalẹ̀ fún àwọn tán fẹ́ kí wọ́n fẹ́ jẹun ọmọ. Mo ní àgbékalẹ̀ fún àwọn tó ṣe yí pé wọ́n ń wá ọkọ. Mo ní àgbékalẹ̀ fún àwọn tó fẹ́ lọ ìlú èbó. Nínú gbogbo sáfíìsì ẹ̀ máa sọ pé ìwọ tó bá fẹ́ kádùá rẹ̀ ó gbà láàrin wákàtí báyìí, mú 5,000 wá. Tí mo sì rérò bíi 200, gbogbo tí mo kà lẹ́yìn náà sí 5,000. Ṣé ẹ mọ̀ pé owó ti pé?
Èèyàn mẹ́rin tó lè daṣọ wòlíì mọ́.
Ló lè daṣọ wòlíì mọ́. Àwọn náà ti wá rí wípé ọ̀nà rèé, eléyìí sì ń kó èrò wá. Mo fẹ́ sọ pé téèyàn ò bá ní ìpinnu wípé òun fẹ́ ṣe é ní ọ̀nà tí Kristi fẹ́, òun rówó, òun ò rówó, yóò defeat. Gbogbo àwọn ọjọ́ ẹgbẹ́ bóyá ń ṣe wọ́n kì í ṣe bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tí wọ́n lago tán ké tán yán tó rí èèyàn, ẹlòmíì sì fi sẹ́ẹ̀lẹ̀ bí ti ń pa. Ó ní láti wá lo ọpọlọ ẹ̀, ó sì rí pé yẹn ń jáwó. Tẹ́ bá lọ sí gbogbo àwọn ọjà wa pátá nílẹ̀ Yorùbá, ètí ìdílé Ìgbò, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, ẹ máa rí àwọn tó máa ń káàkiri lọ́jà tó wọ́n máa ṣe àdúà. Tí wọ́n bá ti ṣe àdúà dé lẹ́fù kan, ẹ fún wọn lówó. Tí wọ́n bá sọ pé ayé ò ní ti bí ọmọ mú yín o, kíákíá lẹ́ yọ owó jáde.
Wọ́n ti ń gẹ̀ẹ́tì
Wọ́n ti mọ̀ wípé àìfẹ́ gbọ́ yẹn. Bẹ́ẹ̀ náà sì lówó ìfẹ́ kú. Ẹ bá lówó tí ẹ bá lọ ríran kú sí pé ah, òun náà sì fẹ́ dúró náwó ẹ̀. Pé ẹ gbà wọ, wọn ó fi ẹ bá fàwọ̀ bíi 7 days ká rẹ̀ ṣe bá wa gbà á. Àbá yín gbà láwọn ọmọ tí ó bá yín gbà, ṣùgbọ́n yóò ná ẹ lówó. Ò èlò lọ́fẹ́, èlò lẹ béèrè lọ́wọ́ ẹ̀ tí ò lè fi rẹ̀. Wọ́n tún sọ fún bí ó yá jẹ́jẹ́ tọ́lọ́run bá ti ṣe ní tá à ń sọ yìí, ó gbọ́dọ̀ ṣe nǹkan sí chọ́ọ̀chì yìí. Ọ̀nà àti rí àbáyọ náà ló sún wa débẹ̀. Kò dẹ̀ sí ń tẹ́ lè ṣe. Mi ì lè sọ ìlú mi o. Àwọn èèyàn máa máa fall fún. Kò sí. Ṣebí kọ́ńtì kan tí ì sí Áfíríkà náà lẹ́nìkan ti ń ta ilẹ̀, owó lòun ti dé ọ̀run, ó wá ń ta plot of land fún àwọn èèyàn. Ó ń bá wọn ra ilẹ̀ sí ọ̀run tó ń kọ́ ilé sí, wọ́n dẹ̀ sanwó fún un.
Ó ń rà á lẹ̀ dọjọ́ ìdájọ́.
Kì í dẹ̀ sí àwọn adúláwọ̀. Kẹ́rí mọ̀ pé ó wu àwọn èèyàn láti fi owó ra nǹkan bá fẹ́.
So kì í èmi ò kì í ṣe ẹ̀bi àwọn kí ló kọ ẹ̀, àwọn olùṣọ́ àgùntàn yẹn, n táwọn èèyàn fẹ́ pàápàá ẹ̀ tó bá fẹ́ kí jọ ń kún kíákíá, kó máa organize àwọn program yẹn kíákíá ni.
Ni wọ́n
Ẹnìkan chat wa up ní orí Instagram, ní bóyá Instagram, ó ní pé òun fẹ́ ká máa ṣe crusade. Mo wá wo, mo sọ lọ́kàn mi pé so mọ iye tí èèyàn gbé crusade kalẹ̀ fún ọjọ́ kan? Say in terms of bóyá gadgets, electrification, security, àwọn logistic, táwa sì jẹ́jọ tí ìfagídí gbowó lọ́wọ́ èèyàn àtó dá sí ẹnu tá a ra ń ṣe yìí. Àmọ́ àwọn tó wá bá lórí rédíò pé àní interest, àní agbára tá a fẹ́ gbé dí ẹnikẹ́ni láti máa sanwó rédíò. Social media cheap. Ọlọ́run ti fún wa ní voice through yẹn and we are okay. So ń gbé ẹni yẹn bá pé òun láago lẹ́nìí, ó láago lọ́la, kò réèyàn. Ṣùgbọ́n tó bá ti sọ pé ẹ dábọ̀, òun fẹ́ ta òrókè rò ọ̀wà, eléyìí ìjáwó n tó ń fà òní agbègbè wa ló fà á. N tí àwọn èèyàn fẹ́ gbọ́ òun ni wọ́n ń sọ fún wọn.
Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ bá gbọ́ ìran tí wọ́n bá ríran sí wọn, bóyá ìran ìbẹ̀rù tàbí ìran ire tí ń bọ̀ lọ́ọ̀kan, tí wọ́n sì yan ààwẹ̀ àti àdúrà orí òkè fún wọn, ó máa ń mú kí ọ̀pọ̀lọpọ̀ sáré gan, nítorí pé wọn ò fẹ́ kí ire tó ń bọ̀ ó bọ́, wọn ò sì fẹ́ kí aburú tí wọ́n ní wọ́n rí Kó ṣẹlẹ̀ sáwọn.
kó ṣẹ.
Wọ́n á gba orí òkè lọ fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tàbí oṣù. Kí ni ìwòye yín lórí ẹ̀?
Ṣe rí nínú kókó ìwàásù wa lénìí ni pé a ti wà lórí tá à ń pè ní series yẹn, àlàyé ìgbàlà. Lénìí a wá ṣe àlàyé wípé jíjẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà, ọmọ Ọlọ́run ní sọ̀yàn dà, kì í ṣe ẹlẹ́sìn. Ẹ̀sìn ló pọ̀. Ìyàtọ̀ tó sì wà láàrin ẹ̀sìn àti ìgbàlà ó ní pé ọ̀nà àbáyọ ní ẹ̀sìn, solution centers. Ẹ mention any religion, ẹ dákọ̀ ẹ ní ẹ̀sìn, solution ni. Mo fẹ́ lọ́kọ, mo fẹ́ bímọ, mo fẹ́ láya, mo fẹ́ lọ ìlú èbó, solution gbogbo yẹn. Jésù wá ní pé àǹfààní kí ni ó jẹ́ fún ènìyàn kó jèrè ayé, kó sẹ̀mí ẹnu? Kí ni ọmọ ènìyàn ó fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí rẹ̀? Ìyẹn ni pé a lè ní gbogbo solution yẹn, ojútùú yẹn, ká sọ ẹ̀mí wa nù. Àti pé ẹlòmíì tó wá pọ̀ ń fàyè fún Kristi gan kò mọ̀ pé ọmọ Ọlọ́run ló ń dà. Ẹni tó di ọmọ Ọlọ́run, kì í ṣe ìgbà tó bá tó gbàwẹ̀ ní bàbá rẹ̀ ó tó dá lóhùn. Ṣe àwọn pé nígbà tó bá jẹ́wọ́ Jésù, ó ti di ọmọ Ọlọ́run? Kò ì ṣẹrú mọ́. Ẹni tó bá ní bàbá nípa tara, tẹ bá gbọ́ àwọn message dá, mo máa ń rí fàásì pàápàá pé ìwọ tó ní bàbá nípa tara, tí bàbá rẹ̀ dẹ̀ ní ọ̀nà tó ní owó, tí ì dẹ̀ ṣe ìkà. Ẹ pé àwọn bàbá mi bẹ̀ tó rí pé, "Daddy, mo fẹ́ máa padà sí school, ṣé mo èlò?" Wọ́n lè ní ó ní 50,000. Daddy ẹ̀ ní pé pẹ̀lú economy, ṣé 50,000 lè tó? Ó transfer 150 sí. Àṣé òsì bàbá tó ń ṣerú ẹ̀?
Àwọn bàbá ò làwọ̀ wà bẹ́ẹ̀.
Ṣé òsì ìyá tó ń ṣerú ẹ̀?
Àwọn ìyá aláàánú wà bẹ́ẹ̀.
Now, mélòó mélòó wa lọ́lọ́run? Ṣùgbọ́n torí pé òye òye wa, ẹ̀sìn ló yé wa. Ọ̀tọ̀ ní kẹ́ ẹ mọ Ọlọ́run, ọ̀tọ̀ ní kẹ́ ẹ mọ̀ ní bàbá. Tẹ́ ẹ bá ti mọ̀ ní bàbá, ó ti di wípé ẹ̀ ń sọ̀rọ̀ nígbà tí bàbá àtọmọ ń sọ̀rọ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ bribe ẹ̀ pẹ̀lú àwẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ mọ bribe ẹ̀ pẹ̀lú àdúrà. Bàbá wa nípasẹ̀ ìgbàgbọ́ ní Abraham. Record pó pray ò pọ̀, bó bá tiẹ̀ wà, ẹnu kó gbàdúrà fún Sódómù ni nígbà tí Lọ́ọ̀tì wà bẹ́ẹ̀ kí Sódómù mọ́ pa wọn. Ṣùgbọ́n ó di ọ̀rẹ́ Ọlọ́run. Daniel gan tó ń wá ń gbàdúrà ní gbogbo ìgbà tí wọ́n torí ẹ̀ fẹ́ pa, òun ò sọ̀rẹ́ Ọlọ́run.
Bíbélì ò pè ní ọ̀rẹ́ Ọlọ́run.
Kò pè lọ́rẹ̀ Ọlọ́run. Nǹkan ò ní gbàdá o, ṣùgbọ́n Bíbélì ò pè lọ́rẹ̀ Ọlọ́run. A sì pé anybody ọmọ Daniel.
Kò tó mà nìyẹn.
Ọmọ kí náà pé gbogbo wa Muslim, ara àwọn ọmọ Abraham.
Jews, ara àwọn kíni?
Ọmọ Abraham ni.
Christian.
Ara Abraham.
Àwọn ọmọ Abraham. Ṣé ẹ ti rí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ rí i pé ṣùgbọ́n tí òye ẹwọ Abraham, Ọlọ́run, ìbáṣepọ̀ tó wà láàárín òun àtọlọ́run ní agbára.
Ṣùgbọ́n bó
Wọ́n yan jẹ, wọ́n gba ìyàwó Ọlọ́run gan ló ń lọ jà ń bẹ pé sọ mọ̀ pé ìyàwó wòlíì ń lò gbà. Yàtọ̀ sí tó wá pé Olúwa bá ń pa bá ń mú rẹ̀ pé yàtọ̀ bẹ́ẹ̀ láàárín ẹ̀. So bó ṣe rí nìyí.
Ṣùgbọ́n bí Abrahamu ṣe jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, Bíbélì ṣe pè ní ọ̀rẹ́ Ọlọ́run tó, ó tún níṣòro. Ó bọ́lọ́run ṣọ̀rẹ́, ó bọ́lọ́run rẹ́, síbẹ̀ ojú ọmọ kọ́kọ́ pọ́n.
Bẹ́ẹ̀ ni, ó dàbí ti bóyá 3 Sundays ago, mo fi kíní yẹn wàásù lórí ọ̀kan nínú message wọn máa tó jáde lórí YouTube. Àkórí rẹ̀ ni pé Ọlọ́run ò yí padà, God is consistent. Series ni àti ṣe series lórí wípé ìfẹ́ Ọlọ́run ló kí gbogbo èèyàn nígbàlà, we want all men to be saved, First Timothy 2:4. A tún sọ pé ìfẹ́ ni Ọlọ́run, First John chapter 4 verse 8. Àwa wà lórí pé Ọlọ́run wà consistent, kì í yí padà. Tó ṣe yé wa? Ọlọ́run sọ fún Abraham, ṣe mọ̀ pé Abraham gan kó tó di pọ́ bọ́lọ́run pàdé, kí ni èjì ó ti dé láàádọ́rin ọdún. Ẹ̀yà àwọn tó dẹ̀ ń sin òòṣà ló ti ń bọ̀ mú náà ń sìn ní ìdílé rẹ̀.
That's ọmọ bíi 70 years.
Yes, ni ó ti wá ń bọ́ lọ́rùn rìn. N tó wá ṣẹlẹ̀ ṣiṣẹ́ mọ̀ yìí pé àwọn ìrírí past, àwọn ìrírí ibi tó ti ń bọ̀ yóò máa tako ọ̀rọ̀ Ọlọ́run. Ibi tó ti ń bọ̀, òun gán ti kọ́kọ́ conclude kó tó bọ́ lọ́run pàdé pé 70 years àti late. Ọlọ́run wá sọ fún un pé Abraham, má worry, àlọ́mọ rẹ wọ́n máa dàbí
yanrìn.
Yanrìn etí òkun àti ìràwọ̀. Ó wá wò pé ní èjì yìí, ṣé àwọn pé a sọ fún ìyàwó ẹ̀ wípé Sarah ló bímọ, a ní Sarah rẹ́rìn, a ní kí ló wọ́n rẹ́rìn o, wọn ò rẹ́rìn. Gbogbo period yẹn, Ọlọ́run kó ló dùn wọ́n lọ́mọ. Ní èdè òyìnbó, the stronghold of their traumas ló ń kú díẹ̀díẹ̀, ló ń kú díẹ̀díẹ̀, káwọn gan tó wá ní ìgbàgbọ́ pé lóòótọ́ àwọn di ogbó, kò sí tó ṣòro ṣe fọlọ́run. Ẹni tó bá wá lọ ka ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 11, wá sọ fún wa pé Sarah tó rẹ́ni ẹ̀ gan-an, Hébérù wá jẹ́ kó yá wípé nípa ìgbàgbọ́ ni Sarah, nípa ìgbàgbọ́ ó ní agbára láti lóyún. He received strength to conceive. Tó ṣe yé wa?
Nípa ìgbàgbọ́.
Ìgbà tí ó gbọ́ wípé ó di bàbá orílẹ̀-èdè pọ̀, fẹ́ràn pé èrò ti èèyàn lèèyàn interpret ẹ̀. Kí n fẹ́ ò púpọ̀, ọ̀yá pápápá obìnrin yẹn máa wá. Immediately tí Sarah sọ fún un pé ọ̀yá, sọ pé ẹ bá ka story yẹn dáadáa gan, Abraham sọ fún Ọlọ́run wípé fún un lọ́mọ, Eliasa ni tí a tọ́jú nù lè jẹ́ kó jẹ́ àrò lọ́run ní rárá o, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe pé in his own mind, ó gán ti conclude pé kò possible bó ti wá ń bọ́ Ọlọ́run tí pé nǹkan tí kò sí bí ẹni pé ó wà rìn, Ọlọ́run tó ń sọ òkú di ààyè, ó ti ń bá rìn báyìí. Tá a bá wá lọ sínú ìwé Rome orí 4, ó wá ní ẹni tí kò síyè ní ìgbàgbọ́ nígbà tó tún ti jí, tígbà tí kò sí ìrètí, ó gbàgbọ́ nínú ìrètí. Process of faith ló ṣẹlẹ̀ sí Abraham, ìsọlọ́run ló di nínú táìmù tó lọ́run gan pàdé gan, èyí ó ti wò pé kò ṣeé ṣe mọ́. Ṣe mọ̀ pé ẹni tó lọ́run pàdé ní age of 60, ó dẹ̀ jẹ́ ọmọ school cert, school cert yẹn gan ò tán pé Ọlọ́run wá sọ fún un pé ó di professor.
Yóò ṣòro láti
yóò ṣòro láti gbàgbọ́ tá Abraham fẹ́ súnmọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nípa ìgbàgbọ́ wípé ẹni táwọn mọ̀ yìí yóò ti ṣe Ọlọ́run, ó ń pè nǹkan tí kò sí bí ẹni pé wà. Ẹ̀gbọ́n mi ẹ̀ bá pé Ọlọ́run ló ṣe Abraham nínú rárá. Bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ irú níṣẹ́ báyìí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run báyìí. Àwọn ìgbèdéke òye Ọlọ́run kan bẹ tí ò ní tí yé èmi náà. Tó ṣe pé tọ́lọ́run bá sọ pé òun ó ṣe nǹkan, ọpọlọ tèmi ó máa ronú bó ni ó ṣe ṣe.
Gẹ́gẹ́ bí èèyàn.
Gẹ́gẹ́ bí èèyàn. Bóyá ní ìbẹ̀rẹ̀ ọdún yìí tàbí òpin ọdún last year, à ń gbàdúrà pé Ọlọ́run, we receive 1,000 family, a gba 1,000 kíni o, ìdílé sínú ìjọ yìí. Ẹ kúkú bá wa nù sìn. Ẹ bá fojú ọyẹ kẹ́lẹ́ sọ pé àwọn church ọgbọ̀rọ̀ ju iye báyìí lọ.
Ìgbà tá à ń gbàdúrà yẹn gẹ́gẹ́ bí èèyàn, ọpọlọ tèmi gan ò sí pé torí gbogbo bí sọ lè gba 1,000 family.
Rárá.
Bọ́ọ̀lọ́run wá, ó mọ bí ṣe ṣiṣẹ́ ní online nísìnyí bá ní ju 1,000 family lọ. Abraham wá bí pé tọ́lọ́run bá fẹ́ sọ̀n di bàbá orílẹ̀-èdè púpọ̀, kó ń lọ máa pọ̀ ni. N kò sí nígbà ìyàwó ẹ̀ tí ẹrú ìyàwó ẹ̀ bímọ fún, Ọlọ́run congratulate ẹ̀, but tèmi ò ní irú eléyìí láròlé o. Ọmọ tí Sarah bá bí náà ni ó járòlé. Ah, Sarah wá sì lè bímọ, Sarah máa ti wọ 90. Àwọn áńgẹ́lì tó fi hàn pé Sarah ló lóyún, Sarah rẹ́rìn. Ṣùgbọ́n later Sarah náà wá wò pé, ah, Ọlọ́run tí a mọ̀ ń bá rìn yìí, Rome 4, Rome 4 ló ṣàlàyé kí ni ẹ̀ dáadáa láti ẹsẹ̀ 18 tí ẹ̀ bá ń kà títí dé 21. Ìyá wọn pé, ah, Ọlọ́run tí pé tí ń jí òkú dìde, Ọlọ́run tí pé nǹkan tí kò sí bí ẹni pé wà. Sarah náà wá bẹ̀rẹ̀ sí yí èrò ẹ̀ padà. N tó yẹ kẹ́lòmíì gan ó ṣe nípò àdúrà nìyẹn, tó rò pé bóyá tó ń bá sanwó Ọlọ́run tètè dáhùn dáhùn, tó ń bá gbààwẹ̀. Ìwé Jákọ́bù ní pé ó wá kú ẹnikẹ́ni pẹ̀lú ọgbọ́n bí, ẹ jẹ́ ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí fúnni láì ṣèrègùn. Ó ní ṣùgbọ́n kó béèrè láì síyèméjì, nítorí èyí oníyèméjì kò ní rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó gbàdúrà tádùá rí ò gbà, kì í ṣe pé torí pé kì í ṣọmọ Ọlọ́run, kì í ṣe pé torí pé ó jìnnà sọ́run àdúrà rẹ̀, iyèméjì ni o. Ṣùgbọ́n àwọn ò ní wò yẹn, a wà rò pé pásítọ̀ ní ìgbàgbọ́ ju àwa lọ, a gbọ́dọ̀ lọ sáré bá wọn. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun. Pẹ̀lú bí ìlú ṣe rí lónìí, ọ̀pọ̀lọpọ̀ ń wò pé kò sí ìránṣẹ́ Ọlọ́run òdodo mọ́, àti pé báwọn wòlíì àbí pásítọ̀ tòótọ́ bá wà, wọ́n ṣòro dá mọ̀. Ẹ gbọ́, kí la ó fi mọ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́?
Ẹ kì wá sòní ló bẹ̀rẹ̀ pé téèyàn ò ní sọ pé ìránṣẹ́ Ọlọ́run pé kò kì í sòní ló bẹ̀rẹ̀. Ṣe mọ̀ pé láyé wòlíì Èlíjà ó ṣẹlẹ̀, àwọn wòlíì Báálì ló pọ̀. Èlíjà pàdé kábíyèsí ìlú ẹ̀ pé wò mí dáadáa o, torí pé o ti fààyè gba àwọn olórìṣà, kò ní sí òjò, kò sì ní sí ìrì, ìyà jẹ wọ́n. Ń wọ́n padà ríra. Èlíjà ní ó yá, ẹjá lọ ṣe ìdíje tó ń pè ní contest. Ó ṣe contest pẹ̀lú àwọn wòlíì Báálì. Ó yá, ẹ̀yin ẹpẹrantín ẹpẹrantín, òun kò ọmọ ọpọlọ rẹ̀, òun domi sẹ́bọ tiẹ̀, Ọlọ́run tó ń dáhùn pẹ̀lú iná, iná sọ̀kalẹ̀ òjò ẹbọ Èlíjà, òjò ti àwọn wòlíì Báálì. Ó ní gbogbo wọn, ẹ mú gbogbo wọn, ẹ pa wọn, wọn pa wọn. Ó wá rò pé torí tó ń ṣe yẹn, gbogbo èèyàn pátá wọn á yí padà sọ́lọ́run. Wọn ò wá yí padà, frustration ẹ̀ ló pa Èlíjà. Toró expectation ẹ̀ pé wọn máa nígbà tó yí padà pé Olúwa kúkú pa wọn, ọ̀bẹ tàjà bàbá bàbá wọn, òun nìkan ló kọ́, Ọlọ́run ní kó dákẹ́. Ó lóun ti fi àwọn wòlíì 7,000, 7,000 prophets, òun fi wọ́n pamọ́ tí wọn ò tẹrí wọn fún Báálì. Olóòtú, àwọn wòlíì pọ̀, àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ pọ̀, wọn ò lónìí.
Ayé ò gbóhùn wọn ni.
Ayé ò gbóhùn wọn ni. Ẹ mọ̀ pé gbogbo tí mo kà lẹ̀, tí ẹ bá fẹ́ lówó lẹ́ẹ̀kan, ẹ gbọ́ gbogbo mo ṣe kà lẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tẹ bá kà lẹ̀, tẹ ṣe dáadáa, ẹ lọ sórí rédíò, ẹ lọ lórí tẹlifíṣàn. Ẹni tẹ ṣiṣẹ́ fún gan special ẹni pé ọ̀dà dádì ẹ̀yin lẹ́sàn-án wo kọ́tà yìí. Ẹ máa gbóhùn ẹni yẹn, yóò sì sọ pé ó yẹ gbómi ti rédíò yín, wípé ó yá, ẹ kó gbàdo márùn lọ́wọ́, ẹ máa kà á. Ṣe mọ̀, a máa gbọ́ n tá à ń gbọ́ yẹn náà ni ó di ìgbàgbọ́ sí àwọn èèyàn. Tí ẹni tó bá máa ń lọ sí online, tó ń lọ sí orí online, ẹ rí àwọn kọ̀ọ̀kan tẹ́ máa máa bá pàdé tí wọ́n ń sọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó tún ju tiwa yìí lọ, ṣùgbọ́n wọn ò lóhùn. Ọlọ́run ló pò ń dé tó fún àwa lóhùn. Àwa náà òṣìṣẹ́ wà ń bẹ̀ tí èèyàn ti bẹ̀rẹ̀ láti 1991. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Ẹ wo bí tẹ́ ẹ bá wà yìí, ó ti tó pé téèyàn sá lọ, tí ó pé ọyá Port Harcourt, ibi téèyàn lè po wà. Sóhun tó fà á nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tẹ́ rí tí ó ṣe gbogbo tá à ń ṣe ń sa abracadabra tán ṣe, wọ́n pè wọ́n o, ṣùgbọ́n àti jẹ àti báyìí ní ìjọpàdé ká máa ṣe ìsìnlọ́kẹ́pọ̀ déédéé tàbí kí jẹnẹrétọ̀ yarí, Ṣe mọ̀ bẹ́ẹ̀? Ẹni tí ò bá ní ìfọkànsìn Ọlọ́run yóò dọ̀gbọ́n. Àwọn èèyàn tó mọ Ọlọ́run pọ̀.
Báwo ni Kìrìsìtẹ́nì kan ṣe mọ̀ wípé ẹ̀mí mímọ́ ti ń gbénú òun?
Ìbéèrè ńlá lẹ béèrè yìí, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì gan ò mọ̀. Ẹ̀mí mímọ́ tí à ń pè ní ẹ̀mí mímọ́, mi mọ tí mo lè pè ní Yorùbá emotion, bóyá ìmọ̀lára.
Tàbí ká kúkú sọ pé kí lẹ̀mí mímọ́ gan, ká kúkú ti bẹ̀ bẹ̀rẹ̀.
Thank you. Ọbẹ̀ tàbẹ̀yìn tá a bá wọ pé kí ni ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ kò yàtọ̀ sọ́rọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ inú Bíbélì.
Ọ̀rọ̀ inú Bíbélì, ṣùgbọ́n ìṣe gbogbo ọ̀rọ̀ inú Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run.
Oh. Lọ́nà wo?
Torí nínú Bíbélì, ṣe mọ̀ pé àwọn ọba ìgbà yẹn sọ̀rọ̀ ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, ìtàn àwọn ọba náà wà ń bẹ̀, bẹ́ẹ̀ni.
Nebukadnezar sọ̀rọ̀. Ìtàn àwọn ọba wà ńbẹ̀. Ṣé ìyẹn lọ̀rọ̀ Ọlọ́run? Kẹ́tẹ́kẹ́tẹ́ Ó sọ̀rọ̀.
Bálámù. Bẹ́ẹ̀ni, ó sọ̀rọ̀ lóòótọ́.
Ẹ̀mí èṣù náà sọ pé Olúwa kí ló tó fi di ajá sọ̀rọ̀ Ọlọ́run nìyẹn.
Ọ̀rọ̀ tó jáde látẹnu ẹ̀mí èṣù tó ní àkọsílẹ̀ nínú Bíbélì ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wà tó ṣe pé èèyàn ó lo, yóò pabìdì, yóò yàbìdùn. Ọ̀rọ̀ Ọlọ́run ni ẹ ó fi mọ̀ pé ẹ ní ẹ̀mí mọ́, kì í ṣe gbígbọ̀n sísì. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ kan náà ń bẹ tó ṣe pé tí spirit wọn bá gùn wọn, wọn a máa dalẹ̀ láàmú.
Bẹ́ẹ̀ni.
Àbírọ́ ni?
Wọ́n lè ṣubú légbèdégbè.
Wọ́n lè ṣubú, wọ́n lè act strange. Àlè pẹ̀lẹ́ mi mímọ́ o. Nínú ìsìn náà, nínú Islam, àti rí àwọn tó ń tẹ̀mí lò. Àwọn tó ń ṣe tán pè ní astral projection. Ohun tó kàn sẹ́ ni pé spirit world ó complex. Ṣé àgbẹ̀ nínú spirit world, ibẹ̀ spirit yẹn wà. Nínú spirit world, ibẹ̀ ni spirit angẹ́lì wà. Ibẹ̀ ni àwọn tó ń pè fallen angel náà wà. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ká tó wá sọ pé the spirit of God. Èwo ní bẹ́ẹ̀ nù ẹnu gbogbo ẹ̀?
Béèrè ńlá.
Ṣùgbọ́n tí a ó fi mọ̀ pé tí wọ́n bá pé kí ni ẹ̀ mọ́, kò yàtọ̀ sọ́rọ̀ Ọlọ́run. Torí jẹ́ ìwé kí ló kọ ẹ̀? Ìwé Jòhánù orí 1 ní àtètèkọ́ṣe Ọ̀rọ̀ wà.
ni ọ̀rọ̀ wà.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ẹ mọ̀ pé ó ti sọ. Kí ló pe Ọlọ́run?
Ọ̀rọ̀.
Ọ̀rọ̀. Kí wá ní Jòhánù orí 4 tó pe Ọlọ́run? For God is a spirit that worship.
Ọlọ́run ẹ̀mí ni Ọlọ́run.
Àwọn tó ń sìn.
Wọ́n ń sìn ní ẹ̀mí àti ní òtítọ́.
Bọ̀ kí ni John pe ẹ̀mí? Word.
Ọ̀rọ̀.
Tó ti yé bẹ́yẹn. So ẹni tó bá fẹ́ mọ Ọlọ́run tó sì fẹ́ ní ẹ̀mí mọ́, tí ò bá ti ní ọ̀rọ̀ òtítọ́ nú, kò ní mọ̀gbà tó wọnú ẹ̀mí mi tàbí tẹ́mi mi wọnú ẹ̀.
Ọ̀rọ̀ òtítọ́.
Yes.
Ní àmì.
Ní àmì, ó ní confirmation. Ẹnìkan ò tẹ̀lé Jésù Kristi nígbà ayé ẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sì rí ó ń forúkọ Jésù rí ẹ̀mí èṣù jáde. Wọ́n wá láwọn dá dúró, ó ní ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ó lẹ́ni tí ò tẹ̀lé wa ṣùgbọ́n tí ń lórúkọ wa wà fún wa. Ló fi jẹ́ pé ẹlòmíì Christian mi máa wà surprise lọ́jọ́ ìdájọ́ wípé ẹlòmíì tí ó wà ṣọ́ọ̀ṣì àdọ́run o, yóò rí ìgbàlà o. Torí pé Bíbélì sọ pé iye àwọn tó wá church, iye àwọn tó gbàgbọ́ ni o. Ṣe rántí pé Joseph Arimathea tó ran Jésù lágbélébù kò tẹ̀lé wọn o. Ó wá jẹ́ silent disciple, ọmọ ẹ̀yìn tó farasin. Ó dẹ̀ lówó, ó mọ̀ èèyàn. Àwọn àpọ́sítélì ti sá lọ torí wọn ò pé wọ́n pa àwọn ọmọ ìṣẹ̀gbà Jésù, wọn kàn kú forí mu, ó kẹ́ni tí ó sì kú Jésù. Ṣùgbọ́n ó lówó, ó mọ̀ èèyàn, ó lọ bá wọn pé ẹ fún mi ní òkú arákùnrin. Wọn ló gbà á, ó sì lọ sí ibojì tí a ò sí ẹnikẹ́ni sí rí. Ṣé lè yẹn sọ mẹ́yìn?
Ọmọ ẹ̀yìn ni.
Ṣé tó bá di ọjọ́ ìdájọ́ sáà ní rí? So tẹ́nìkan wà pé church nìkan, àwọn ajá yẹn wọ́n tàn rẹ̀. Ẹ mọ tẹ́lòmíì sọ ní point of death ẹ̀ ń gbọ́ òfẹ́ kú o. Ẹlòmíì bẹ tó fẹ́ràn church, ṣùgbọ́n bá a ṣe ń ṣe ní òjò wa o. Lẹ́lòmíì prefer kó ń jókòó tán rédíò kó gbọ́ wàásù sí pé kó jókòó lórí ẹ̀. Torí tí mo pè táwọn bá ti dé church, a ti di tax collector. A bẹ̀rẹ̀ látòrí 1 million, ó tún sí 1 million, 500,000, 200,000, títí dáì pé dé ₦500. Ó ti sùn, ó ti ṣe é ṣe é ṣe, ó ti rẹ̀ ẹ́. Ó wá yọ̀ǹda wa pé ẹ máa múra yín. Téèyàn bá fẹ́ mọ̀ pé ó ní ẹ̀mí mímọ́, mo ń sọ nínú ìwàásù mi pé kò sí ìfarahàn Ọlọ́run mìíràn tó yàtọ̀ sí ọ̀rọ̀. A sọ fún Maria wípé ó lóyún, ó bímọ, ó sì máa pe orúkọ ọmọ náà ní kẹ́ni? Jésù Kristi. Maria níbo ni ó ṣe wáyé? Ní agbára Ọlọ́run ọ̀gá ògo yóò sì rìbọ̀ ọ́. Kí ló bàdé Maria? Ẹ mọ́ ni. But bóòlù ọdún máa ń ṣe débẹ̀? True word, nípasẹ̀ ọ̀rọ̀, ọ̀rọ̀ ló tẹ̀lé débẹ̀. Maria bí Jésù. Jòhánù wá sọ fún wa wípé nínú ẹ̀ ni ìyè wà, ìyè náà sì ní ìmọ́lẹ̀ aráyé. Ẹ tí ò bá mọ Bíbélì tí a gbé lọ́wọ́, tí ò bá mọ ibi tí a ti wò pé ọ̀dà o, section òfin lélẹ́yìí. Bàbá tí ẹ fẹ́ ka section òfin, a nílò ìmọ́lẹ̀ ti Kristi láti túmọ̀ rẹ̀. Ṣe mọ̀ pé ẹni tó ń ṣe ìràpadà, tó ń ṣètò orí ibi tí ó yà sínú Bíbélì o?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé ìràpadà Kristi ti tó, mo sọ lẹ́ẹ̀kan, ohun tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ó máa yà sọ́tún sósì àti jẹni. Kì í ṣe gbogbo ọ̀nà Ọlọ́run ò pé o. Èyí ò dẹ̀ nílò láti gbọ́ Báyọ̀ dìde máa lọ sábúlé mú ọdẹ́rú kó tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ẹ̀yin lè má mọ̀ ní tẹ́yìn ṣe sí Ọlọ́run. Kì í ṣe gbogbo adá máa wà ní church. Ìrere rẹ̀ yìí tẹ̀lé wá débi láti ti fún wa ní ohùn sí iṣẹ́ Ọlọ́run rẹ̀ ń ṣe. Kò dúró sí pé ńgbèyàn bá dó lórí pẹpẹ. Àbẹ́ mọ̀ bẹ́ẹ̀, ẹni tó lọ láti ojúlé dójúlé. Ṣùgbọ́n ńgbà tó lùsọ àgùntàn mi wò pé gbogbo ohun tí ayé ní nídìí iṣẹ́ ìránṣẹ́ lòun náà fẹ́ ní, ló di pé kọ́ máa yà sọ́tún, kọ́ máa yà sósì. Ń pè so wọn La ó fi mọ̀ wọn.
la ó fi mọ̀ wọn. Tó túmọ̀ sí pé nípa èso, torí méjì lèso nínú Bíbélì, èso ti ẹ̀mí àti èso ti ara. Èso tẹ̀mí tó bá pé la ó fi mọ̀.
Ṣe mọ̀ nísìnyí báyìí, téèyàn bá jẹ́ ẹni òótọ́ tí ò wá ẹ̀tàn, òótọ́ dùn dá mọ̀.
Fẹ́ni tó bá jẹ́ ní òótọ́ tí ò wẹ́tàn fúnra ẹ̀.
Ẹ jẹ́ àfi ti church gan sẹ́gbẹ̀ẹ́. Mo wá bá Brother Fásùgbà kó bá mi process ìwé lọ sí ìlú èbó, òun kò sì travel. Ẹ pé mo ti fara mi sábẹ́ ẹ̀tàn.
Wrong hand.
Kápẹ́ mo mọ̀ pé ẹ máa ń lọ, ẹ máa ń dé, ẹ máa ń lọ, ẹ máa ń dé, mo wá bá yín, ọ̀nà gidi mo tọ̀ o.
Ìrírí yẹn ti wà.
Ó ti wà ń bẹ̀. Ṣùgbọ́n èyí gan ò jáde bóyá lè dé ẹ́mbásì rí.
Dé airport gan rí.
Mo wá kówé mi lé lọ pé kẹ́ ẹ bá ń ṣe ọ̀nà 419 lórí sọ́ọ̀tì sí. Téèyàn bá ń wá òtítọ́ tí ò wá ẹ̀tàn, òótọ́ sọ̀rọ̀ ó dùn rí. Ṣùgbọ́n torí wípé yẹ̀mí wò, ẹjọ́ ta ló ń ṣe mí, mò ń wá ọ̀nà àbáyọ, ń làwọn èèyàn ń wá, kìí sí Ọlọ́run náà ṣe ń bọ́ sọ́wọ́.
Pẹ̀lú bí ilé ayé yìí ṣe rí, tó jẹ́ wípé ó kún fún àwọn ẹhànnà èèyàn, ìkòkò, ajégunjẹran tí wọ́n ń lo ẹ̀mí Sátánì àtẹ̀mí òkùnkùn láti fi han àwọn èèyàn léèmọ̀, pàápàá níhà ọ̀dọ̀ orílẹ̀-èdè ibi àwa wà yìí, nítorí ìpìlẹ̀ ohun tí ọ̀pọ̀lọpọ̀ ní sínú. Ṣọ́nà àbáyọ kan wá wà fún Kristẹni tí àwọn èèyàn kan ń lo ẹ̀mí òkùnkùn láti fi bá jà tàbí bá ọmọ ẹ̀ jà? Bí Kristẹni bá bára ẹ̀ nípò ìhalẹ̀mọ́ Sátánì, ẹ̀mí òkùnkùn, kí ni kó ṣe?
Ẹ dábọ̀, mo fẹ́ kẹ́ ẹ la ìhalẹ̀ mọ́ yẹn. Ìdí mo fẹ́ kẹ́ ẹ la ni pé ṣe hàn pé tí wọ́n bá halẹ̀ mọ́ mi physically, tí èèyàn bá bá mi pé ìwọ ọ̀tọ̀ nìyẹn. Ṣé ìyẹn lè rí fáàsì ni àbí ìhalẹ̀ mọ́ pé bóyá mo lálàákàlà àbí báwo?
Ọ̀pọ̀ lára àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, nítorí pé a máa ń ṣe àgbéjáde àwọn nǹkan tó ní nǹkan ṣe pẹ̀lú fìlọ́sọ́fì Yorùbá àti ti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀, ó máa ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ wá bá wa pé Àwọn ń gbọ́ ohùn tó ń halẹ̀ mọ́ wọn tàbí tó ń pàṣẹ fún wọn. Ẹlòmíà ní òun máa ń lálàá bára òun nínú omi, òun máa ń lálàá. Ẹlòmíì tiẹ̀ máa ń sọ wípé ọkọ ọ̀run yọ òun lẹ́nu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú ìyẹn là ń sọ̀rọ̀ pa
Ẹ ṣe, mo like bí ẹ ṣe là á. Ìdí mo ṣe béèrè náà nìyẹn. Ṣé ẹ rí èèyàn gbóhùn, èèyàn lálàá, wọ́n ríran síyàn, ó ní nǹkan ṣe pẹ̀lú background èèyàn, ibi tí èèyàn ti dìde. Àti àpò pé background wa yóò sọ ń tá a gbàgbọ́. Mo fẹ́ lo àpẹẹrẹ kan fún yín nísìnyí báyìí o. Ṣé ẹ mọ̀ pé bóyá ní ilẹ̀ Yorùbá, mi ì lè sọ ẹ̀yà mi, ìtàn tá a ti gbọ́ nípa ejò ò dáa.
Bẹ́ẹ̀ni.
So bó ló ṣe wá lálàá réjò tẹ́rù òní bọ̀?
Tó ṣáà ń réjò ṣá.
Ó sì ń réjò. But àwọn ẹ̀yà mi bẹ lórílẹ̀‐èdè mi tó pé ejò làwọn jọ ń sùn lórí bẹ́ẹ̀dì. Àbí òsì?
Tó ń gbé kọ́rùn.
Tó ń gbé kọ́rùn. Lánàá ni mo fi ìkan hàn ọmọ mi. Ẹni ẹ wọ boxer, ó wà lábẹ́ ṣáwà, ó dẹ̀ gbé python rẹ̀ kọ́rùn tó ń bomi síra, tí python rẹ̀ dẹ̀ rìn kiri. Ṣùgbọ́n wọ́n ti kọ́ èmi pé tí n bá ti rí ejò, mo ti rí Sátánì. Ní ojú àlá gan, tí n bá ti rí, ọ̀ràn ti dé.
Gbàdúrà o.
Irú èmi báyìí gbé mi wà ní kékeré, nítorí pé àwọn ìtàn tí a ti gbọ́ nípò òkú, tí wọ́n bá gbé pósí kọjá lásán, màá lálàrí pósí. Ṣùgbọ́n kíní yẹn break. Ẹ rò pé Yorùbá ní tí ojú ò bá rí lè mọ ojú, tí ojú ìbá rí déédéé. Mo ní cause láti sùn tí ọ̀nkú mi ní Adéọ̀yọ́ Hospital, Ring Road, 1986. Wọ́n ní accident, wọ́n láti hang ẹsẹ̀ wọn. So kò lè dìde. Èmi máa lọ gbé bed pan, wọ́n fẹ́ tọ̀, wọ́n fẹ́ ṣe. I must always be with him. 6 p.m., patient kan kú ní ward wa. Wọ́n dẹ̀ ti mọ́túárì àti àwọn mọ́túárì attendant àti lọlé. Wọ́n wá gbé ẹni yẹn síbi irú corridor báyìí. Màá dẹ̀ kọjá lára ẹ̀ tó ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta lóru.
Lẹ́gbẹ̀ẹ́ òkú.
Lẹ́gbẹ̀ẹ́ òkú tí mò ń bẹ̀rù kí ilẹ̀ tó mọ́, torí dandan ni kí n bẹ́ ni yẹn gbé nǹkan yẹn. Wá bira mi léèrè nígbà tí òkú mi jí mi pé òun fẹ́ tọ̀, òkú dẹ̀ sì wà ń bẹ̀, pé mo á tẹ̀ bira mi léèrè pé tí bàbá ẹ̀ bá dágbára kò ní ó kú. Ẹ̀ pé mo ti fúnra mi ní àwọn psychological deliverance kan. Bí bàbá ẹ̀ bá lágbára kò yóò kú. Mo lọ lẹ́ẹ̀kínní, kò dìde. Mo padà lórí wọn lọ, wọn padà ni wọn gbé ìtàn tó lọ dà rẹ pé at least ẹ̀ẹ̀kan tọ́ ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀mejì ni. So tí ọkú yẹn bá jí lẹ́ẹ̀mẹ́ta, ó rí pé six times ni mo lọ lẹ́gbẹ̀ẹ́ òkú yẹn. Ẹ̀ẹ̀kínní kò dìde, ẹ̀ẹ̀kejì kò dìde. That was the end. Ibi tí bẹ̀rù òkú ti tán nìyẹn.
Ní bá bọ́ ń bẹ̀.
Ìbá bọ́ bẹ́ẹ̀. Ẹ wo environment wa, tẹ́yìn bá ní ẹyẹ nísìn gẹ́gẹ́ bí náà pé ní nǹkan ọ̀sìn, kí náà máa wí?
Ah, ẹlẹ́yẹ lélẹ́yìí o.
Ẹ̀hẹ́n. Orílẹ̀-èdè mi nǹkan, àwọn train tán pè ní ayé kò tọ́. Mo ti rí ibi tán ti train ayé kò tọ́, ó ń dalẹ̀ ẹnu, ó mú kọ́kọ́rọ́ mọ́tò fún yàn, yóò lọ fi ẹnu gbé wá. Ẹ sọ pé ayé kò tọ́ pé kó lọ pick tra, yóò pick ẹ̀, ó máa dó lórí kíní tí wọ́n fi ń dalẹ̀ ẹnu yẹn, kíní yẹn á open aṣọ sí, á tún close, àtọ́ máa bọ̀. Eré yẹn sì ìṣẹ̀lẹ̀ yẹn. Mo rí kan recently, ẹnìkan lizard, ó fìdí lizard, ó fẹ́ tó ahọ́n, wọ́n lè jọ ń gbénú ilé. Ó ń ṣe oúnjẹ ní kitchen, lizard náà na wọn síbẹ̀ ní fi ata sí lẹ́nu. Èèyàn mélòó lè dúró de lizard bí kó tó wá pé lójú oorun?
Níbo?
Ẹn torí ọmọdé, torí wọ́n ti sọ fún ọ̀pọ̀ ọmọdé, ó jẹ́ ní tí ṣé you can pè monitoring spirit, ẹ̀mí tí ń tẹ̀lé èèyàn sẹ́mà.
Bẹ́ẹ̀ni.
Ó wá rọ ọmọdé, bò rẹ̀ rò sí ní ìbá tó bá rí ọmọdé, tọmọdé pọ̀ nù ilé ẹ̀, ti sọ pé kó fún mi géètì díẹ̀. Àwa bẹ̀rù áyán, tá a bá rí áyán, á lọ pe àwọn prayer warrior. Àwọn ẹ̀yà kan sin áyán, wọn ló kó áyán.
Àbí aláǹtakùn tí ń ta okùn.
Aláǹtakùn Ẹ̀hẹ́n, ṣé mọ̀ pé Ẹ òṣìṣẹ́ àgbẹ̀ ni o.
Téèyàn bá forí gbé láàárọ̀ kùtùkùtù.
Tó o bá jírò oko tó ṣe pọ̀ lówó kọ́rin lọ, dandan ni kó o forí gbé aláǹtakùn.
Kódà kó má jó nǹkan ló kọ́kọ́ rìn.
Then inú ilé rẹ, tó bá ní tó three four rooms tí gbogbo ọmọ ti lọ school, tó kù wá àtìyàwó ẹ, ó forí gbá aláǹtakùn.
Ọ̀ràn Bẹ́ẹ̀ni.
Pàápàá ń yára àwọn ọmọ ẹ.
But torí pé superstitiously, bí a ṣe dìde, bá ṣe gbé wa dìde, àti mọ tí kìíní yẹn jẹ́. Ẹ jẹ́ kí n fún ní another way. Tá a bá ń sọ lórí pé that man is using common sense. Nínú ẹ̀yà Yorùbá, a ní Ọlọ́run kan tá ń pè ní Ògún.
Bẹ́ẹ̀ni.
Níbòmíì, Òrìṣà Ògún.
Òrìṣà Ògún.
Ibòmíì, wọn a máa kó òkúta síbẹ̀, àbí? Àmì olókùúta ní tiwọn, àmì irin ni. Wọn á gbé àkókò síbẹ̀. Tí Haúsá sarinsarin bá ń kọjá lọ tó rí irin yẹn, yóò mú o. Òun sì lè mọ̀mọ̀ pé Ògún ni, torí pé ọkàn rí ọmọ ọ̀pọ̀lọ́run ẹnìkan ló ń gbé, kò ní ládàkàlà o. Tó bá tiẹ̀ wà ládàkàlà, kò ní bá bẹ̀ lọ o. Òun ló jẹ́ kó di àwọn òyìnbó lọ́rùn láti kó gbogbo àṣà wa àtòrìṣà wa. Àwa là ń bọ́, àwọn rí gẹ́gẹ́ bí museum material. Ṣe mọ̀ pé àwa làwa respect ẹ̀pọ̀ lọ́ọ̀ ni, àwọn rí ní kíni, ní museum material. Wọ́n dẹ̀ kó lọ, wọ́n dẹ̀ ń lọ fi pawó. Ṣẹ́ṣẹ̀ tí wọ́n ń dá ti Benin padà, ìsọ́nà náà dá padà. Mindset ni, mindset ni. Àwa la kà sí. Yorùbá ní ẹni tó tutọ́ sílẹ̀ tó fẹsẹ̀ rà, ó mọ tán fi tọ́ ṣe ni. Ẹni tó lọ lé bábà tán sí irun ẹ̀tọ́ tó ní ẹ bá ń kórun mi, ẹ bá ń kórun mi, ẹ bá ń kórun mi, ó mọ tán fi rán ṣe ni o. So ẹni tó pọ̀ ń ríra nínú omi, èmi ò pé ò rí, ṣùgbọ́n ìwé Róòmù orí 12 ẹsẹ̀ kìí sọ fún ọ pé ẹ di tuntun nípa èrò inú yín. Be ye transformed, ẹ di tuntun nípa èrò inú yín. Jésù Kristi rí ọkùnrin kan ní etí odò Bẹ́sítádì tó wà bẹ́ẹ̀ ní 38 years. Kì í ṣe pọ́lọ̀ ní ò lè wò sàn, mindset ló fi bẹ́ẹ̀. Jésù ní ó dìde, ó ní pé òun ò lè yan o, àwọn ará ilé náà gbé sínú omi láti ẹjọ́ àní ó dìde, ó nílò omi mọ́. Ó tún yìí sí ìsọ̀wọ́ Jésù ọ̀yá dìde sá máa lọ, ara ẹ̀ dẹ̀ yá. Ẹlòmíín bẹ tó ti pé tí ń pè ní ogun, ìpìlẹ̀ rẹ̀, philosophy rẹ̀, belief ẹ̀ ló sọ́dọ̀ ogun wọn lọ.
Èrò ẹni lè jẹ́ kí ogun wọlé.
ogun Ẹ yo, tí n bá fẹ́ bẹ̀rù olóòtú mi ní sèbáyìí Mr. Fásùgbà, n kọ́kọ́ ti gbà yìí pé èèyàn líle ní Fàdèyí olóró ní àwa àjọjà. Mo wá délé, mo lálàkàlà, èrò mi tẹ́lẹ̀ yóò padà rán mi létí pé sọ ọmọ pẹ́ni tó sẹ̀yìn èèyàn ńlá ni. Ìyá tẹ́ ń pè lájẹ̀, tẹ́ ń pè lóṣó, ló tọ́jú yín dàgbà. Tẹ́ bá sì ṣàkíyèsí gbogbo ẹni tí wọ́n máa ń pè lájẹ̀ nílẹ̀ Yorùbá, tálíkà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, wọ́n ì lówó lọ́wọ́.
Wọn èlò lọ. Tó bá ṣe pé grandma tó sọ yí pé tó pe ọmọ ọmọ ẹ̀ kan wípé ìgbà wo ló lọ school, ó ní màá wọ school ní 27 of July, send account number. Wọ́n sọ fún mọ́mí ẹ o, tí ọba rí kó fira tí ọmọ wọ àkáǹtì ọba 270,000 gbàm tí wọ́n tó ní pé so ní Android, àwọn iPhone kan bẹ tí abroad essence mi láti lè bò lọ́mọ wa máa mú lọ, kò ní jìnnà lé, kò sì lè pè ìyá yẹn lájẹ.
Ìyá yẹn ṣàjẹ́.
Ìyá yẹn ṣàjẹ́. Ìyá dáadáa, thank you. Ìyá dáadáa ni, abiyamọ tòótọ́.
Gidi.
Ṣùgbọ́n gbogbo àwọn màmá tó ṣe yí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tán gan bíi ti àbádọ́n wọn, wọn gan òfìsì tìyá yẹn mọ́. Òun náà ní tí ó fún yàn.
Ipò nǹkan ò lọ dáadáa fún wọn.
Nǹkan ò lọ dáadáa, ó ti dàjẹ́ máa lọ. Ẹlòmíì sì ń bẹ tí ò tó wọn tó lè mọ́ ju 20 years tó ń gán lè lágbára jù wọn lọ. Bó ṣe rí nìyí.
Àmọ̀rírì àsìkò yín láti fi bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀pọ̀ àwọn nǹkan tó ṣókùnkùn tó sì ti dèyí tí ó yé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò wá báyìí. Ọ̀nà wo ni ó wá yẹ kí Kìrìsìtẹ́nì gbà lo àdúrà àti Bíbélì láti fi kojú ogun Sátánì?
Ṣe rí, kò sígbà tá à ní máa padà síbi tí a ti dìde.
Torí ìlò Sáàmù ló jẹ́ ń béèrè.
Ẹ náà ni, kò sígbà tí a ò ní máa padà síbi tí a ti dìde. Ṣe mọ̀ pé ibi tí a ti ń bọ̀, mo ti sọ, Ó ń dà wá láàmú.
Ibi àti ń bọ̀.
Ibi tí a ti ń bọ̀ yẹn ni pé ibi tó pọ̀lọpọ̀ wa ti dìde.
Ìpìlẹ̀ wa.
Ìpìlẹ̀ wa, níbi tí ò ti sí nǹkan, níbi tí ó ṣe pé
Bóyá nílé oníṣàngó ló ti dìde.
ẹni oṣàngó yẹn nìkan kọ́, ní polygamy. Ṣe mọ̀ yí pé, I'm sorry to say, gbogbo àti bá dẹ̀ kan máa gbọ́n tí mo fẹ́ sọ yìí. Ọ̀kan nínú tí wọ́n fi sọ pé kò polygamy tí àwọn bàbá fi cancel ẹ̀ ni pé ìjà olórogún. Àbí?
Bẹ́ẹ̀ ni.
Kí sì ni ó jẹ́ ká owú yẹn ó dé? Ìyàwó bímọ mẹ́ta, ìyàlé náà bímọ mẹ́ta, ìkẹrin náà bímọ mẹ́ta. Ọmọ ìyàlé first position ló máa ń gbé. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tá a fi ń ṣe òdiwọ̀n oríire, ó ní ipò tọmọ ní Ní kíláàsì.
ní kíláàsì.
Láà máa fa ọmọ tí a wọ yàrá pé olórí burúkú ni ẹ o.
Ìwọ ẹgbẹ́ ẹ.
Ìwọ ẹgbẹ́ ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá a wá pè lórí burúkú yẹn nígbà yẹn, ẹlòmíì wá ń kọrin báyìí, ẹlòmíì ń lùlù, ẹlòmíì ń sá eré, ẹlòmíì ń fò, ẹlòmíì ń ṣeré ìbílẹ̀. Àwọn wá tayọ gan ju ẹni tí ó ń gbé ipò kìíní lọ.
ń gba máàkì.
Ẹni tí ń gbé ipò kìíní ti di professor lóòótọ́, wọ́n sì mọ̀ ní yunifásitì ẹ̀, ṣùgbọ́n ẹni tí ń lùlù, ìlú mọ̀ká ni o.
Kárí orílẹ̀-èdè.
Àwa wò pé àwọn ọmọ tí ò mọ̀wé ń gbà yẹn, wọn ì ṣe èèyàn, torí pé ìwé nìkan la mọ̀ gẹ́gẹ́ bí òdiwọ̀n ọmọ tí ọjọ́ ọ̀la ẹ̀ dáa. Borogun ṣe dé nìyẹn. Irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ sí wa títí di àákò tí a wà yìí. Gbogbo ohun tá à ń pè ní ogun ìdílé, tá à ń pè ní pónígbàgbọ́ ń jagun, ogun tó wá láti inú imagination wa ni. Èmi tẹ́mi dúró yìí, èmi ní ìtàn, mo ní dáadáa. Ẹ pé ẹ torí ìbádùn rẹ ti gbà ní bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ogun tí à ń jà torí agbègbè wa ni. Ẹ̀yin ẹ ṣàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó bá jáde kúrò ní orílẹ̀-èdè yìí, tó lọ sí ìlú míì, tó jẹ́ kí ọ̀làjú science, pàápàá ọ̀làjú science, kó tú òun sílẹ̀. Ẹ rí i pé kí ni orientation wọ́n ṣe kí ni?
Àyípadà.
Ó yàtọ̀. Ó yàtọ̀. Ẹni tó yẹ kó rí ìlera pípé gbà tí ò sí owó, tẹ́ni ẹ wá padà kú, ogun ọ̀tá náà láàpé, tàbí tó lọ ra fake drug, ogun ọ̀tá náà láyé láàpò pa. N ló fi dàbí ìgbà tó ṣe wípé ogun pọ̀ fún wa, a ò gbé sáàmù kalẹ̀ láti fi máa ja ogun. Irú Psalm 24 tá a máa ń lò ojú yìí sí báyìí, ẹ gbé orí sókè ẹ̀yin ẹnu ọ̀nà, ká sì gbé sókè rẹ̀ Profile Jésù Kristi ni.
nílẹ̀kùn ayérayé.
Ńgbà tí a kò tó láti sílẹ̀ kọ̀ọ̀run àpáàdé rẹ̀, ó ń lọ́bọ̀ ògo. Ẹ gbé orí sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Tá a fẹ́ sílẹ̀ kọ̀ọ̀run lẹ̀, ọ̀yá ẹ gbọ́, ẹ gbọ́rọ̀ Olúwa. Ṣùgbọ́n nísìnyí báyìí wa ti sọ di kíni? A ti sọ di ìdá àdúrà.
Àyájọ́ Kìrìsìtẹ́nì.
Àyájọ́ Kìrìsìtẹ́nì. Ibi tá a ti ń bọ̀ ni sóyìnbó ń kà. Àbí Kìrìsìtẹ́nì àwọn àbáwá nìkan ló wà fún? Sáwọn ará Ísírẹ́lì gan ń kà á. Ọ̀kan nínú mẹ́sẹ̀jì tí mo ṣe òun ni wípé Jehovah is a man of war. So táwọn ọmọ Ísírẹ́lì bá fẹ́ jagun sí báyìí, máa fẹ́ jagun Gaza, wọ́n kó ẹni tí wọ́n máa kọrin síwájú.
Bíi ti Jẹ́ríkò ojú òní.
Bíi ti Jericho ojú òní, the wall of Jericho falling down. Ṣé náà ṣe?
Wọ́n lu ammunition gidi.
Wọ́n lu ammunition gidi. Nítorí ó rí bẹ́ẹ̀ ń gbà yẹn, wọn ò tí ì kọ́ iṣẹ́ ogun jíjà. Nísìnyí wọ́n ti kọ́ sí ogun jíjà, wọn ò rí padà síbẹ̀ yẹn mọ́.
Wọ́n ti nírin iṣẹ́.
Wọ́n ti ní irinṣẹ́. Nígbà tó ti mọ Kristi, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, kí èso ohun tàtijọ́ kọjá lọ, ogun ẹ ti kọ́kọ́ dínkù. Ogun tí à ń jẹ́ lọ sí gbogbo ogun tí à ń jẹ́ ogun rírí ṣe ló pọ̀ jù.
Ogun rírí ṣe.
Ẹ yo, kì í ṣogun ẹ̀mí. Mo fẹ́ lọ ìlú èbó, mo ti process visa lẹ́ẹ̀mẹ́ta, àwọn ò mú mi.
Ìwé ìgbélùú.
Ìwé ìgbélùú. Ẹnìkan fi obìnrin ṣépè pé ò ní bímọ, ẹnìkan nìkan.
Bísínẹ́sì.
Bísínẹ́sì. Nísìnyí báyìí lọ́dọ̀ wa, tán bá fìyàn ṣépè pé ò ní bímọ, kíákíá ló máa mú un.
Ìdí ni pé àwọn ò ní àwọn ọ̀làjú. Tó bá ṣe US ló wà, tó bá ṣe Canada ló wà, tó pé òní bímọ, kò tiẹ̀ ní sunkún, yóò disappoint ẹni yẹn. Kí ló máa ṣe? Ó lè lọ bá surrogate mother, ó lè lọ sí sperm and egg bank. Ó yá, ẹ bá ń ṣe ọmọ, wọn ó gbélé lọ. Ó lè lọ IVF àbí IVF kí náà pé ó lè lọ ṣe, yóò sì gbọmọ ẹ, yóò sọ pé ọmọ rẹ o, èyí tẹ́ ráàní lọ́mọ. Ṣùgbọ́n kò sí gbogbo yẹn bí ìdí kan ká kọrí bọ́ ẹlẹ́dùá. Ṣé ẹnìkan lè wà nílùú èbó pẹ̀lú gbogbo option tí mo sọ yẹn ṣe báyìí kó pò lọ sádùá àbí sí? Question kan bẹ tí mo bá pàdé online ní Instagram lecture kan. Obìnrin kan sọ wípé òun ti wọ 50, òun sì tí ì máa rí, òun ò rọ́kọ ní o, òun sì ti fẹ́ wọ menopause. Ẹ jọ̀ọ́, ṣé bá ìlànà Ọlọ́run mu kóun ó lọ sí sperm and egg bank, kóun ní ọmọ, kóun di single mother? Pásọ̀ yẹn ni pé nítòun òun ò ní ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó support àpé pé èèyàn sí So òun ọ̀lọ́rọ̀ ní ẹnìkan dẹ̀ sọ pé tó bí gbàgbọ́ ẹ̀ bá rọ̀ mọ́, kó lọ.
against it.
Ṣe ti pé ó yàtọ̀?
Bẹ́ẹ̀.
The ìgbé, for example, náà ṣe àsọ̀rọ̀ nípa ọmọ. Àwọn Japan, àwọn lè sọ iye ọmọ tí wọ́n bí hàn ní baby factory. Yìí ṣe ní táwa ń ṣe níbí báyìí tí wọ́n ó ti ọmọbìnrin kan mọ́lé tí wọ́n mọ̀ rárá o. The real mechanized baby factory. Bẹ́ẹ̀ fẹ́ kó jọyín, bẹ́ẹ̀ fẹ́ jí pupa, bẹ́ẹ̀ fẹ́ kó dúdú, bẹ́ẹ̀ fẹ́ kó jẹ́bejì, wọ́n ti bá sáyẹ́ǹsì yẹn ti bá dé ibẹ̀ yẹn. Kò sì sí tó burú nù sáyẹ́ǹsì, torí gbogbo ohun tẹ́ ń wò yìí, kí ni science? Study of nature. Ntọ́lọ̀ ń fún wa akọ́ nípa ẹ̀. Àwa ò ṣe dúró nísìnyí báyìí, wá láti Abẹ́òkúta, a ò ṣe dúró ká wí pé ìmọ̀ sáyẹ́ǹsì ò dáa, ká pa tẹlifíṣàn tì, ká má lo fóònù. Because personally, me appreciate science, but I appreciate ọ̀làjú. Àwọn èèyàn wa nínú ẹ̀sìn ìbílẹ̀, wọ́n mọ̀ sọ pé wọ́n gba kínní lọ́wọ́ àwọn, wọ́n gba kínní kan lọ́wọ́ àwọn. Ẹ̀yin náà yéé ṣe tí nínú òkun, ẹ̀yin ṣe ní àyíwò, ẹ mú sáyẹ́ǹsì jáde láti bẹ̀. Tẹ́ bá wọlé ní sáìdì bẹ́ẹ̀, ẹ máa rí CC cable wa kan bẹ̀ tá a gbé síbẹ̀, àfi bí ìsìn gidi bàbá yẹn in those days. Why táwọn ò convert knowledge yẹn sí science? Àbẹ́mọ̀ ẹ tó bá rí sìgìdì yóò sáré pé sìgìdì náà bá yẹn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
So àwọn ò dúró sójú kan, àwa la dúró sójú kan tó jẹ́ pé ẹ rí i pé gbogbo ohun tó yẹ kí science ó ṣe, ẹ̀sìn ló ń ṣe. And bá dẹ̀ ṣe wà nìyẹn orí ìgbà tá a bá tó embrace science. Gbogbo ariwo tá à ń palẹ̀ ní yìí pé Nàìjíríà dá o, gap science pọ̀ bẹ́ẹ̀. Ṣé orílẹ̀-èdè nísìnyí báyìí tí wọ́n ti ń lo ọkọ̀
Tó ń wara ẹ̀.
Báíkù wíwá rẹ̀ nìkan kọ́ tán charge ẹ̀ ló ń charge náà lẹ́wà pé po wọn kí lọ́kàn ọ́ kọ̀ọ̀kì tó kàn mí pé pó bá lè wọ́n kó tiẹ̀ lè mọ́ exist gan, mọ̀ ń charge mọ́tò mi ni. But àwọn ojú kan náà la wà. So the best náà ni kíkà máa pray, ẹ jẹ́ á máa gbàdúrà o o. Níjọ́ àwa tí wàá ń gbàdúrà tá a kógun ọ̀tá dé, tá a gbàdúrà fún orílẹ̀-èdè Bọ́ládé.
Pé ká gbàdúrà fún Nàìjíríà kọ́ ni yóò jẹ́ kí Nàìjíríà ó sàn, ọwọ́ wa ni.
Ká gbé gbèsè ni.
Mo láǹfààní àti gbọ́ wípé ẹ jẹ́ òṣìṣẹ́ yàtọ̀ sí pé ẹ ń ṣe iṣẹ́ Olúwa. Bẹ́ẹ̀ sì rèé, àti láǹfààní àti gbọ́ wípé èèyàn kan bá jẹ́ pásítọ̀ tó mú iṣẹ́ Olúwa lọ́kùnkúndùn tàbí wòlíì, iṣẹ́ Olúwa tó jẹ. Kí ló fà á tẹ́ ẹ tún fi mú iṣẹ́ ìtara mọ́, ìyẹn iṣẹ́ oúnjẹ òòjọ́ mọ́?
Mo dúpẹ́ fún ìbéèrè tẹ́ béèrè. Ṣé rí, téèyàn bá wí pé ó depend lórí àgbékalẹ̀ tó ń fẹ́ pè ní sẹ́rànṣẹ́. Ẹni tó bá ní ní mind pé òun ti bẹ̀rẹ̀ sí Olúwa, ọmọ ìjọ ni ó máa ru bùkátà òun, ó ṣeé ṣe kó pa iṣẹ́ tara tì. Ṣùgbọ́n àwọn tó bá ní ní mind pé kó tó di pé ọmọ ìjọ gan ó lè máa fún ọ, ìwọ gan ó mọ̀ sí fún wọn. Àbí ẹni tí wọ́n pe olùṣọ́ àgùntàn wípé ó dá o, ẹ dábọ̀, ọmọ ọmọ wà lọ́sípítà, wọ́n dẹ̀ láwọn ò ní treat ẹ̀, Àfi tí àwọn bá rí owó, ẹni yóò sọ̀rọ̀ owó sẹ́ẹ̀pì ọmọ gbé bọ̀ ṣọ́ọ̀ṣì kẹ́ ẹ máa pray fún ni. Mo rántí ọjọ́ kan, mo wà níbi mo múra àti lọ bí iṣẹ́. Ọ̀kan náà àwọn èèyàn wá pè mí wípé òun wà ní kílíníìkì báyìí báyìí, wípé wọ́n dẹ̀ ní ọmọ yẹn pé dandan ni káwọn ṣe blood transfusion fún. Wọ́n dẹ̀ náà gbọ́dọ̀ deposit 15,000. Luckily, ẹni tó mọ̀ mí náà ni ẹni yẹn wá pè é pé, "Madam, ẹni tó wà lọ́dọ̀ yín yẹn, ọmọ ìjọ Wonders Chapel ni. Ẹ bá mi send account number, máa ṣiṣẹ́ lọ báyìí báyìí." Ká tó parí iṣẹ́ àti ralat, ọmọ yẹn sì wà live tìtòdé tí mo sọ ti ní 4 years o. Now, èwo ló dẹrùn bẹ́ẹ̀? Ká kúgbe wá síbí, ká máa pray, àbí ká pé kán ṣe tó yóò ṣe? Which one is easy?
Kí wọ́n ṣe tí ó yẹ kí wọ́n ṣe.
tó yóò ṣe Ní so tó bá wò wípé kì í ṣe gbogbo nǹkan náà lọ máa jọ ni ó lè ṣe fún ẹ, ó ṣiṣẹ́. Tó bá wá dé tíṣẹ́ bá gbèdéke bá wá débì kan, torí pé iṣẹ́ ti pọ̀, á lọ bí lọ wàásù, á lọ bẹ̀yẹn lọ wàásù, á ó ṣe counseling, á ó kọ̀wé, á ó ṣe, ó ṣeéṣe kó sọ pé kò sáàyè mọ́. Ṣùgbọ́n níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó o bá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tí ìṣe pé o dẹ̀ ní sèfì kan pamọ́, o ó gbẹ́rù lé èèyàn lórí o, ó gbẹ́rù yàn o. Ìbá dára kò fi ó dàbí ẹni tó ń ṣiṣẹ́ iṣẹ́ oṣù náà ni, òun náà wàá fẹ́ lọ dá tiẹ̀ lẹ̀, kò dẹ̀ ní saving kankan, kò dẹ̀ ní tó fẹ́ máa jẹ. Ohun tí ó ṣe ni pé yóò máa ṣe iṣẹ́ oṣù, yóò wá wá tí ò ní máa gba gbogbo time ẹ̀, tí ó fi máa rí time náà díẹ̀díẹ̀ lò sí ní tó pè ní ìran tiẹ̀ gangan. Bẹ́ẹ̀ mi ṣe rí ni.
Ẹ ṣeun púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Eléyìí la fi máa kádìí ètò ńlẹ̀. Ìbéèrè tá a sì fi kádìí ètò ńlẹ̀ ni pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run, ọ̀rọ̀, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ṣé Jésù lọ̀rọ̀? Ṣé Jésù lọ́lọ́run? Kò yé ọ̀pọ̀lọpọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tẹ́ béèrè yìí, torí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì gan gbàgbọ́ Ọlọ́run mẹ́ta làwọn ń sìn.
Mẹ́ta lọ́kan.
Wọ́n gbà pé mẹ́ta. Ẹni tá bá tiẹ̀ tó yé wọn pé mẹ́ta nù ọ̀kan ó sì dáa ṣẹ́gẹ̀tẹ̀. Ẹni tó gbà pé mẹ́ta lọ́kan, òun sún máa ń sà o. Ìyẹn ni wípé ó gbà yí pé ẹnìkan tí ń farahàn lọ́nà mẹ́ta. Ṣùgbọ́n ẹni tó gbà pé ọ̀tọ̀ ni bàbá, ọ̀tọ̀ lẹ̀mí mímọ́, ọ̀tọ̀ lọ́mọ, Ọlọ́run mẹ́ta ló ní o.
Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́.
Kò wà bìbíríkà.
Kò sínú Bíbélì náà.
Òun gbà wípé Ọlọ́run mẹ́ta ló ní. Ó máa dé sí kan, yóò wà confused. Kò sí Ọlọ́run mìíràn lẹ́yìn Jésù fún oníkìrìsìtẹ́nì tó bá mọ̀.
Kò sí Ọlọ́run mìíràn lẹ́yìn Jésù.
Kristu lẹ́ni.
Jésù lọ́lọ́run.
Jésù lọ́lọ́run, òun náà lọ̀rọ̀, òun náà lẹ̀mí. Ẹ jẹ́ kí n là á. Nígbà tó ń dá ayé, Ọlọ́run ni. Nígbà tí àkókò tó fún ìràpadà ọmọ ènìyàn, ó dé èèyàn. Nígbà tó parí iṣẹ́ ìràpadà tó fẹ́ máa gbénu wa, ó dẹ̀mí mọ́.
Ta ni Jésù?
A dẹ̀ ní a ní ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó fi gbogbo ẹ̀ múlẹ̀ pátá.
Ó farahàn nínú Bíbélì wípé lásìkò kan Jésù gbójú òkè, ó lọ sórí òkè, ó sì lọ ń gbàdúrà wípé kí bàbá ya gbogbo yìí kúrò ní orí òun. Ta ni bàbá tí ó ń gbàdúrà sí ńgbà yẹn?
Bẹ́ẹ̀ ni, bàbá kì í ṣe èdè Yorùbá, bẹ́ẹ̀ ni kì í ṣe èdè òyìnbó. N táwọn interpreter lè kọ náà kọ yẹn, source lómi, orísun mi, ibi tí mo ti wá. Kò sí Ọlọ́run mìíràn lẹ́yìn word. Òun náà ló wá farahàn ló di Jésù. Ìgbà tó wà nínú ayé, ó gbọ́dọ̀ máa àdírẹ́sì ibi tó ti ń bọ̀. Tó ṣe yé wa, ìgbà tí Jésù wà láyé, nature méjì ló lò papọ̀. Tẹ́ bá ń ka Bíbélì, ó máa sọ̀rọ̀ níbòmíì gẹ́gẹ́ bí ọmọ èèyàn, yóò sì sọ̀rọ̀ níbòmíì gẹ́gẹ́ bí Ọlọ́run. Ìgbà tó sọ fún àwọn èèyàn pé ta ni àwọn arákùnrin, yóò sọ àwọn tó ń gbọ́rọ̀ yìí, ó ń sọ̀rọ̀ bí èèyàn ni. Ń gbò ní pé ọmọ èèyàn lọ sí Jerúsálẹ́mù, a ó pa á, ń sọ̀rọ̀ bí èèyàn ni. Tí ò bá dé èèyàn, kò sẹ́ni tó lè pa.
Ṣe àpé ńgbò tó rí ìrísí ara ẹ̀, wọ́n ní ta rẹ̀, wọ́n náà wá Jésù, ó lè mìíràn. Kí ló ṣẹlẹ̀ sí gbogbo wọn? Wọ́n ṣubú, wọn ò lè rí mú. Ó gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ yọ̀ǹda rẹ̀. Ló fi sọ pé ó gbé ògo rẹ̀ kalẹ̀, the glory of being a God, ó fi kalẹ̀. Ń bọ̀ wá dé Jòhánù 14, ó sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé ó ń bá wọn sọ̀rọ̀. Philip wá bẹ̀rẹ̀ pé bàbá hàn wá, yìí máa tẹ́ a lọ́rùn. Ah, ó ní Philip, láìjọ́ tí mo ti wà pẹ̀lú ẹ, o tún béèrè bàbá? O bá ti rí mi, o ti rí bàbá. Ní Jòhánù orí 10 ẹsẹ̀ 30, ó lè mi àti bàbá mi kan náà ni. Nínú ìwé Àìsáyà tẹ́ sọ pé a ó bí ọmọkùnrin, a ó ọmọkùnrin fún wa, a ó máa pè ní ọmọ aládé àbá, ọmọ aládé Àlàáfíà.
Àlàáfíà.
Ó ní olùdámọ̀ràn, ìjọba yóò Ó tún wá ní bàbá ayérayé.
Ìjọba yóò sì wà ní èjìká rẹ̀.
Àìsáyà gán ti pé bàbá ayérayé kó tó dé. So ti yé wa bẹ́yẹn? But torí pé gẹ́gẹ́ bí ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 2 wípé ó di ẹran àti ẹ̀jẹ̀ kó lè pa iṣẹ́ èṣù run. Tó ti yé wa, he has to become man. N bò sì dé, ó ní kò sí ẹnikẹ́ni tó ti rí bàbá rí bí kò sí ọmọ bíbí kan sí ibẹ̀ ló kà àyà bàbá. Ibẹ̀ ló ti sọ pé gbogbo àwọn wòlíì tẹ̀lé pọ́n lọ́dọ̀ rí yẹn o, wọ́n lè rí gángẹ́lì o, sọ̀rọ̀ náà rí o. Tó ti yé wa.
Lásìkò tí wọ́n ń ṣèrìbọmi fún un, ohùn kan jáde wá tó sọ wípé
Bẹ́ẹ̀ ni. èyí ni àyànfẹ́ ọmọ mi.
Ẹ máa gbọ́ tirẹ̀. Ọmọ mi.
Bẹ́ẹ̀ ni.
Ta ni ó ń pe Jésù lọ́mọ ẹ̀ lásìkò yẹn?
Bàbá ni. Mo fẹ́ wá bí ní èrè sí àpẹtẹ́ àbá fẹ́ wo from the angle of man pé bóòlù ẹnìkan ṣe ń pín rẹ̀ sí méjì, bóòlù ṣe wà nínú yín tó wà nínú mi at the same time.
Ẹ̀mí ẹ̀ ní ń bẹ nínú wa.
Kí lòun?
Ẹ̀mí.
Ìgbà tó wọnú Mary tó di body nìkan la mọ̀, nìkan la limit ẹ̀ sí. Tẹ́ bá dẹ̀ ka Matthew, Luke, kí ló kù, Mark àti John, tẹ́ bá jókòó, tẹ́ farabalẹ̀, ibi tó ti ṣe ní èèyàn, ibi tó dẹ̀ ti ṣe bí Ọlọ́run wà ń bẹ̀, méjèèjì ló gbọ́dọ̀ farahàn. Wọ́n ló rìn, ó sì rẹ̀, ó wọnú boat, ó sùn, ebi ń pa. Ìyẹn fi hàn pé 100% a man. Ìgbà tó wá péré ẹ̀ lọ́mọ Ọlọ́run, ẹni tó bá ní tó bá ipa bá ní time náà bá jókòó ti Jòhánù orí 10 yẹn, àwọn Júù mọ̀ túmọ̀ kéèyàn péré ẹ̀ lọ́lọ́run, kéèyàn péré ẹ̀ lọ́mọ Ọlọ́run. The next thing, wọ́n mú òkò ní wọ́n fẹ́ lẹ̀ lóko pé ìwọ jẹ́ ènìyàn, òun fi rẹ̀ wọ́ lọ́run. Ṣé àwọn pé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ò mọ tó túmọ̀ sí pé kò ń pọ̀ ọmọ Ọlọ́run lò? Ìtumọ̀ ẹ̀ ni pé you are equal with God.
Láti jẹ́ ọmọ Ọlọ́run.
Yes, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ó wà nínú Bíbélì bẹ́ẹ̀, ṣùgbọ́n èèyàn nílò òye láti interpret ẹ̀. Àwọn Júù ẹ̀ lè rí kí Júù péré ẹ̀ lọ́mọ Ọlọ́run. Wọ́n prefer kan pẹ̀lú Ọlọ́run làwọn, because nínú àṣà wọn, tó bá pọ̀ ọmọ Ọlọ́run ní ẹ, o ti di Ọlọ́run. Ṣùgbọ́n Jésù wá sọ pé ọmọ Ọlọ́run ní about the next verse 31, òkúta náà mú. Wọ́n fẹ́ sọ ní pé mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu láàrin yín, ewu lẹ lẹ̀mí ló kò sí. Wọ́n láwọn ò ní lé ọ lóko, ṣùgbọ́n torí pé o jẹ́ ènìyàn tó ń fi rẹ̀ wí Ọlọ́run, á ó lé ọ lóko. Tó ti yé bẹ́yẹn. Ádàbí tí First Corinthians 3:16 sọ pé God manifested in the flesh, Ọlọ́run farahàn ní àwòrán èèyàn. N tó farahàn láwòrán èèyàn là ń pè ní incarnated Jesus Christ. Òun náà Jesus Christ, òun náà ló gòkè ọ̀run. Hallelujah.
Láti lọ bá bàbá.
Láti lọ bá bàbá. Pé ẹnìkan wà lókè, ẹnìkan wà nísàlẹ̀ is just a purpose of function fún iṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ tó ń lọ lọ́wọ́. We have just one God. Ọlọ́run kan ṣoṣo la ní. Tí ò bá sí necessity pé a fẹ́ ṣiṣẹ́ ìràpadà, Jésù ní ìdí kò wáyé, kò nílò, a nílò láti ní Jesus Christ. Ọlọ́run náà lọ ó wà. Ó ní hear ye O Israel, Israel, ẹ gbọ́, Ọlọ́run yín Ọlọ́run kan ni. Baptism tẹ́yìn rí fáàsì yẹn, ìdí tí wọ́n fi tí water baptism John àti fún John ní water baptism pé kó lè fi Jésù hàn fún àwọn Ísírẹ́lì, torí wọn ò dá mọ̀. Kì í so nǹkan tó sì jáde náà nìyẹn. John náà wàá tó sọ wípé èyí ni ọ̀dọ́ àgùntàn Ọlọ́run Tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ibi kan náà bẹ tó ti ń sọ̀rọ̀, wọ́n gbọ́ nǹkan, wọ́n ní pé ń tẹ́ gbọ́n yẹn o, kì í ṣe torí tòun, torí tẹnikẹ́ni bímọ gẹ́gẹ́ bí àmì.
Ó tún sọ pé òun fẹ́ pèsè àyè sílẹ̀ lọ́dọ̀ bàbá òun, pé nílé bàbá òun ọ̀pọ̀ ibùgbé ló wà ńbẹ̀. Wọ́n béèrè pé gbàwo níjọba Ọlọ́run yóò dé, ìgbà wo ni wíwà níyìn rẹ̀. Ó ní òun gan tóun jẹ́ ọmọ Ọlọ́run ò mọ̀, pé bàbá òun nìkan ló mọ̀.
He is speaking from the function of what? Ó ń sọ̀rọ̀ láti perspective èèyàn. Ìgbà tó tó àkó láti fi ara ẹ̀ hàn fún àwọn ọmọ àpòsólì tán ń tẹ̀lé, àwọn sì ń retí Ọlọ́run mìíràn. Wọ́n sọ fún wọn pé ṣé ẹ̀yin rí mi, ẹ̀ tí ìmọ̀ pé rí bàbá? Ó ní nísinsìnyí ẹ ti rí bàbá, ẹ sì ti mọ̀ láti sìn lọ.
Ta wá ni Bíbélì ń tọ́ka sí gẹ́gẹ́ bí Yahweh?
Yahweh language ni.
Tí wọ́n tún tọ́ka sí ní Jehovah.
Òun náà ní language ni. Kí ni Yorùbá ń pè Ọlọ́run? Kí ni Haúsá ń pè?
Olódùmarè.
Kí lẹ́dọ́ ń pè? Tànà bá wí?
Ọlọ́run náà ni.
Ọlọ́run náà ni. So ti yé ní Yorùbá ò sì ní ọ̀rọ̀ kan ṣoṣo fún Ọlọ́run.
Oríkì ló pọ̀ fún.
Oríkì ló pọ̀.
Ọlọ́run.
Nínú kinní gan, nínú ẹ̀sìn àbáláyé, àwọn náà ń pè lólódùmarè, Olódùmarè, àbí àwa ń pè ní Ọlọ́run. Olú ọ̀run nìtumọ̀ Ọlọ́run yẹn. Wọ́n sọ lódìdí ní olú ọ̀run ló di Ọlọ́run. Ó ṣe yé wa. So the fact wípé àwọn pè ní Yahweh, so ti yé yín, tàbí wọ́n pè ní Jehovah.
Wọ́n dà pé èdè Gíríkì, èdè Greek, èdè Hebrew.
Àwọn náà ní méjèèjì, Hebrew ní méjèèjì, ló ní Yahweh, ló ní Jehovah. Ṣe àpò níṣẹ́ báyìí, ẹlòmíà sọ pé Olódùmarè, ẹlòmíà rẹ̀ sọ pé Ọlọ́run.
Àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé.
Ẹlòmíà pè ní Ọ̀bángíjì. Àbí ìṣe bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀bángíjì ti wọnú èdè wa, kì í ṣe èdè wa. Haúsá ló lọ Ọ̀bángíjì, bó ti wọnú èdè wa, bí àlàáfíà náà sì wọnú èdè wa. Ṣe pé Yorùbá kọ́ ló ní àlàáfíà?
Bẹ́ẹ̀ ni.
Ìrọ̀rùn tàbí ìdẹ̀rùn ní èdè tiwa.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ nípa àgbéwọnú ara wọn ló fi di pé à ń pé ọyẹ ẹjẹ́ àgbàdua fàlàáfíà. Nítorí àgbà sọ ni pé ẹjẹ́ àgbàdua fún ìdẹ̀rùn orílẹ̀-èdè wa.
Àdúrà fúnra ẹ̀ kì í ṣe Yorùbá.
Thank you. Àdúrà náà ṣe Yorùbá.
Ìwúre ni.
Ìwúre ni, ìwúre ni Yorùbá mọ́. So tẹ bá pé Yahweh, Jehovah, Ọlọ́run kan náà ni. Irú nísìnyí báyìí, àwọn wòlíì kọ̀ọ̀kan tán wá náà fún lórúkọ. Ẹlòmíì pé Jehovah nísìn, Ọlọ́run náà ni. Ẹlòmíì pé Jehovah Jireh, Ọlọ́run náà ni. So ti yé bẹ́yẹn. So tá a bá sọ pé Yahweh and Jehovah, Ọlọ́run ni. Ṣùgbọ́n Ọlọ́run kan ló wà, kò pé méjì. Ṣùgbọ́n torí iṣẹ́ ìràpadà la fi ní Jésù láti máa gbé pẹ̀lú èèyàn ló bí ẹ̀mí mọ́. Ìgbà tí Jésù wà láyé physically, kò lè gbénú anybody. Tí wọ́n bá nílò ẹ̀ ní Kápánámù tó wà ní Jẹ́ríkò, wọ́n máa dúró ni.
Yóò wọ ọkọ̀ lọ ni.
Yóò wọkọ̀ lọ ni. Ṣùgbọ́n nísìnyí ó wà níbi gbogbo lẹ́ẹ̀kan náà, láàkó kan náà, being original form of the spirit being. Manifestation ni Jesus jẹ́ for the sake of redemption. A sì fún ní orúkọ kan tó ga ju gbogbo orúkọ lọ, orúkọ Jésù, gbogbo eékún kó wólẹ̀.
Mo lérò pé ẹ gbádùn wákàtí tí a fi jíròrò papọ̀ pẹ̀lú Pásítọ̀ Adébáyọ̀ Olúwayẹmí àti ìjọ Wonders Chapel nílùú Ìpẹ̀tùmọdù nípínlẹ̀ Ọ̀ṣun.
Olúwayẹmí. Wonders
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì tá a máa pàdé, ire àti àánú ni ó máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo.
Àmín.
Àmín.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn.
Àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi